Báàgì mọ́mí ṣùgbọ́n. Yeah, mami.
Ẹ kú lé bí o.
Ẹ jókòó, ẹ jókòó.
Ó jàre.
Báwo ni o lè máa lọ́ntì ẹ̀? Mami, thank God. Yeah, ìyá yìí kọ́. Dọ́lápọ̀, ṣé kò sí? Òun náà ló ń sọ̀rọ̀ yẹn.
Àjọra.
Hey, Grandma.
Wo tó dùn ló pọ̀ lọ́rọ̀ rẹ̀.
Báwo ni?
Oh, Daddy, how was your day?
It was good, it was good, thank God.
Báyìí ṣí, báyìí ṣí.
Ojú yín dán o, Grandma.
Ah, ṣe ṣe.
Ẹ rọra o.
Ọ̀hún yẹn ló ti máa ṣí. Ó jàre.
Kí ni mọ́mì tí?
Ẹ wo, mo ti fẹ́ béèrè. Ngbà. Mi ò fẹ́ kí n débí. Kó jẹ́ ìrẹ́ máa sáré pàdé mi. Mo fẹ́ kí n rí ọmọ ọmọ mi kọ́ọ̀ náà máa sáré. Kọ́ máa sáré wá. Kọ́ máa sọ pé, "Grandma, you are welcome. Grandma, I love you. Grandma, I miss you. Grandma, time wo lẹ máa wá bí? Ìgbà wo lẹ ń bọ̀?" Kọ́ máa béèrè béèrè lọ́wọ́ mi, kémi náà máa dá wọn lóhùn. Ìyẹn ni mo fẹ́.
Mami, mami, Ọlọ́run máa ṣe é.
Ẹ́ Èmi ò lọ́lọ́run ò ṣe. Àwa náà ṣáà sapá wa.
Ó dáa, ó dáa, ó dáa.
À gbìyànjú. À ní tẹ́ pẹpẹrẹ ara kalẹ̀. Àbí?
Bẹ́ẹ̀ni, ó dáa.
Gbogbo bẹ́ẹ̀ ṣe wá fẹ́ jẹ́ kó rí lágbára Ọlọ́run, ó máa rí bẹ́ẹ̀. Ọ̀lẹ́ ayọ̀ máa sọ nínú mi lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé wá rí báyé ń ṣàdúrà yìí náà, ẹ bá mi tún máa ṣe kí ni, ẹ máa bá mi ṣàlàyé fún dáadáa pé tèmi bá ti mu gáàsì kan, kóun náà wà available, àbóun náà máa mu.
Ṣé mi ni kí n mú ní àbọ̀hùn?
Ìwọ ṣàfàrẹ̀ balẹ̀. Torí tóun bá mú, ìwọ náà gbọ́dọ̀ wà lára ǹdí.
Bọ́ mi ò ní mu àbí?
Ìwọ ò mú, òun ò mú, òun obìnrin ló mú àgbo. Gáàsì kan ni. Òun á mú gáàsì kan, tó bá ti mú, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn, kò sí wàhálà.
Lágbára Ọlọ́run.
Ṣé wàá dẹ̀ dìde sí?
Máa dìde sí i, kí lẹ máa jẹ?
Gbogbo ohun tó bá ti gbé fún mi ni mo máa jẹ.
Ẹ fún mi ní ìṣẹ́jú 5. Mo ń bọ̀.
Ó dáa, ó dáa.
Okay. Rọra, rọra, rọra.
Rárá o. Àdọ́lì.
Ọmọ, ṣé kò rẹ̀ yín jù?
Ẹ irọ́.
Ẹ jẹ́ n bá yín gbé báàgì yín lọ sókè.
Sí ẹ.
So ẹ lè lọ ṣáwà.
Ẹ wò, yàrá ìsàlẹ̀ ni mo fẹ́ o.
Kí ló dé?
Ẹsẹ̀ ni
Kí ló ṣe yín lẹ́sẹ̀?
Mummy, ṣé ń gbádùn rice?
Ẹ Ah, mo gbádùn ẹ̀ gan. Ah, kò ṣe.
Mo mọ̀ mọ̀ sí èmi kẹ̀kẹ́ ọlọ́wọ́ ṣíbí tó mo ń jẹ́ sè.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ mọ̀ má jẹ́ kí Sídí fọwọ́ kàn án.
Kódà.
Ẹ jọ̀ọ́, kankan wà tí ò yé mi o. Dọ́lápọ̀. Dọ́lápọ̀. Ṣé torí mọ́mì dé nísìn ó ṣe ń ṣe gbogbo ètò ìṣe yìí? Ẹ́
Ah, ẹ gbà mí. Kí ló ṣẹlẹ̀? Ṣé ò ń jowú mi ni? Ṣé kó má ṣe oúnjẹ fún mi ni?
Ó jowú yín ni mummy.
O tún ń jowú mi lórí oúnjẹ èmi tí mo bí ẹ. Kò sí wàhálà.
Mọ́mì mi ò ní pé kó má ṣe fẹ́ bọ̀, ó yé mi, ó yé òun nǹkan tí mo sọ.
Ẹ wo, ẹ fi sílẹ̀, òjòwú ni. Bí mo kú ṣe ń se oúnjẹ fóun náà gbogbo gbà nìyẹn. Kò láì bẹ́ẹ̀ sọ pé ẹ enjoy ẹ yẹn.
Ẹ ọkọ mi.
Ibi lẹ wà ni mo ti wo yín ní yàrá yín, mi ò bá yín bẹ̀.
Ah,
Kí ló ṣe yín?
Mo tọ́ílẹ̀tì àtẹ̀ márùn-ún. Inú ni.
Inú?
Ìmọ̀ tó ṣẹlẹ̀.
Ìgbà wo ló ti bẹ̀rẹ̀?
Alátòrò.
A máa ní láti bá yín gẹ̀ẹ́tì oògùn ni o.
Ó jàre.
Babe, mi mọ tó ṣe ń ṣe mọ́ mi ò, wọ́n nínú rà wọ́n.
Yeah.
Àwọn tí ń pọ̀ jù látànà, wọ́n á ti lọ sí tọ́lẹ̀ tó five times.
Kí ló dé tẹ̀ wá jí wa?
Kí ló bá kí ló fẹ́?
Ẹ fẹ́ jí yín lẹ́nu. Ah, mi ò sùn rárá.
Ẹ pẹ̀lẹ́. Ṣé o ní àwọn oògùn?
Àìgbọ́dọ̀. Èèyàn gbọ́dọ̀ sáré fún wọn lóògùn. Wọ́n react sí change of environment ni. Màmí, ẹ akúkú bá yín lé ayé náà ni. Ẹ mọ̀ pé téèyàn bá kú òǹbí kan tó bá bọ́ síbi kejì, omi ibẹ̀, oúnjẹ ibẹ̀ kò kí ń tètè mọ́yàn lára. Ẹ ń react ni.
But she's in pain. Jẹ́ ká wágùn kọ̀ọ̀kan ológun náà.
Tó bá fún wọn lóògùn, gbogbo nǹkan tó yẹ kó jábọ́ lára wọn, bí ìgbà tá à ń ṣe sọ́hùn ni. Bí ìgbà tá à ń ṣe sọ́hùn ni, má jẹ́ ká ṣe sọ́hùn. Ẹ jẹ́ kó ṣe kí ara wọn fúyẹ́. 3 days nsìn, wọ́n máa fi pain yẹn, wọ́n máa fi mọ́ra lẹ́yìn 3 days.
3 days.
Yes.
Tó sọ yóò make sense. Ṣé àwọn oògùn yẹn wà náà, oògùn tá a máa ń lò bíbí ìmọ̀ orúkọ ẹ̀.
Mo tún fẹ́ lọ yàgbẹ́. Mo fẹ́ lọ tọ́ílẹ̀tì ẹ̀jọ̀.
Ó tún ti mú mi.
Ẹ rọra, ẹ rọra.
Yeah.
Ṣé ẹ lè gun staircase báyìí?
Oh.
Ọ̀rẹ́ mi, èyí ò wá pọ̀.
Kí ni?
Náà fọgbọ́n burú lẹ́yìn.
Bọ́ ẹ dúró o. Nísòro, ṣé o ò tiẹ̀ bẹ̀rù kí ìyá yẹn má lọ ya gbogbo ẹ̀ fún ẹ?
Ẹ má gbọ́ nǹkan tó ń sọ. Intention mi gangan nìyẹn. Tí wọn bá tí ìyá fún tó ń pe ambulance àbí kí ló ń pè yẹn, kò tí ì tọ̀ mí lọ́rùn.
In fact, inú mi dùn sí i, àmọ́ eléyìí tèmi wá ń retí ni bá a ṣe máa débẹ̀ tá a máa rí itú tó ń fi ìyá yẹn pa ń bẹ̀ ni.
Oh babes, mi ò máa hype ara mi tó. Nǹkan tí mò ń ṣe, tẹ bá fi etí ara yín gbọ́, ah, ẹ máa lẹ́ẹ̀ bá mi ṣọ̀rẹ́ mọ́. Oh, mo kàn fún yín ní one out of the 100 nǹkan tí mò ń ṣe ni. Oh, ká ní mo Ah, tí bá túlẹ̀ tán tí mo ṣàlàyé fún yín, ó máa sú ẹ̀yìn gan pé ah, ilé dẹ̀ tí wàá pọ̀ jù, mi ṣọ̀rẹ́ mọ́, mi ṣọ̀rẹ́ mọ́.
Ẹ̀rù ti ń bà.
Kí ni mo ń dá sẹ̀ríà burúkú fún wọn.
Ah, bọ̀ ọ̀rẹ́ mi, ṣé ìyá yẹn ò ti wá ṣìrìn báyìí?
Kò kàn bọ́ọ̀sì.
Ó ń pẹ́ kó tó ṣèrìn. Ṣé ìwọ ò mọ̀ pé tẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á máa jẹ́ ń bẹ́ẹ̀? Ẹ òun ló bí nǹkan ẹ̀ ṣé ó bàjẹ́ nú ẹ̀.
Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ ká fi gbogbo debate yẹn lẹ̀. Ǹjẹ́ mo rí oúnjẹ jẹ? Nítorí ebi ń pa mí.
Wo, bóyá kó gbálé ọkọ ẹ lọ kó lọ jẹun o. Ẹ nà ó. Ṣé wàá ní kankan lè àbí?
Kí n gbálé ọkọ mi lọ.
Ẹ nà ó.
Bí mo ṣe jókòó yìí, wọ́n tún gbé wá. Ìdí nìyẹn tẹ́mi ṣe fẹ́ jẹun. Ah, bó ṣe ń gbé wá ń bíbá ẹ̀, mò ń receive ẹ̀ báyìí.
Túlẹ̀ màláìkà.
Égbè.
Anyway, kí ló jọjọjọ sọ fún wa, kí ló gbé wa, a fẹ́ mọ̀, ó yá, já wa sí.
Máa wọ̀rẹ̀ tí bá lọ ṣí ẹ̀ pẹ̀lú yín, ẹ̀ kò ní níyì lójú yín. Ẹ jẹ́ kí n kọ́kọ́ deliver kí n tó ṣí ẹ̀.
Ẹ̀rù ti bà mí o.
So in conclusion, èwo nínú yín ló máa volunteer láti support this cause, ló máa dáná fún mi?
Èmi ni ọ̀rẹ́ mi.
Ọmọ ìyá ló fẹ́, of course.
Dáná fún wa.
Jẹ́ kí poundo yẹn kó le díẹ̀, kó lè ní mìínú, kó lè dúró. Ẹ̀gúsí ti wà
Ó need energy, ó fẹ́ energy drink.
Àtọ̀gbọ́n náà.
Aláṣejù, aláṣejù, ó máa tún ṣe é kọjá. Thank you. Sidi, máma tẹ ẹ, máma wọṣọ ẹ tẹ ẹ. Kí ni mo rún ẹ tó fi gbogbo ọjọ́ lọ yìí? O ti ń bọ̀, má bọ̀, jù sọ́hùn ṣùgbọ́n kò jù sájò. Ẹ kú jókòó mà. Ọkọ mi.
Bàbá ló máa jiná. Sọ ọ̀rọ̀ ẹbí tí ń pa wá, bàbá ló fẹ́ jiná, kí ló.
Ah, ìwọ nìkan máa kọ́ lébi ń pa. Bébí ṣe ń pa ẹ́ lòyìí ń kọ́ mi. Ṣó mọ̀ pé gáàsì yẹn ti tán? Ẹ jọ̀ọ́, ibo ni mo ti fẹ́ lọ fill gáàsì lálẹ́ yìí? Mo sọ fún Sídí, mo ní tó bá ti ń rí i pé a ti lo gáàsì yẹn fún 2 weeks, kó máa rán mi létí ká tètè lọ fill ẹ̀ kó tó di pé gáàsì tán.
Jesus. Gáàsì ṣe kí ni?
Ó ti tán o.
Burúkú ayé dẹ̀ ń pa mí.
Oh, ṣé irú èní ló jẹ́ kí gáàsì tán ni? Eh? Níbo la ti fẹ́ rí gáàsì rà lóru yìí? Nàwa tó ṣe ń ṣe báyìí náà.
Mami.
Ṣé wọ́n ò check ẹ ni?
Ẹ wo, ẹ jọ̀ọ́, ṣé kò tiẹ̀ sí nǹkan kan lé rárá téèyàn kan tiẹ̀ lè fi sẹ́nu? Torí ẹ mọ̀ pé mi lọ sọ ẹbí pa mí gan.
Ṣé rí ọ́sà yẹn gangan, òun ni ò mọ nǹkan tí mo fẹ́ fún yín. Gàrí wà bọ̀, gbogbo èyí tó kù kò ju bí half lọ. Bó ṣe wá rí ọ́sà yẹn, ọ̀tá gàrí ni. Mummy, ṣe máa mú mi?
O ṣe máa ní pé kí mummy mú mi.
Wàhálà omi ni pé ẹ kàn máa máa jí tọ̀. Tẹ́ bá ti fi lè fi omi tẹ́ fi dúró, tẹ́ fi dára dúró, tó bá máa fi dòru, ẹ kàn máa tọ̀ ní pẹ́ẹ́wù, ilẹ̀ ti mọ́. Tó bá máa fi di 6, mo máa ṣe ní sáàrì fún yín ni. Mo máa gbé oúnjẹ wá bá yín nu yàrá ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, màmí. Bẹ́ẹ̀ ni.
Mummy, ṣé ẹ máa kúkú mu gàrí yẹn bẹ́ẹ̀? Mo dáràn. Ó ṣe kí ló tó ṣe wà selfish báyìí?
Mummy, ẹ jẹ́ n lọ gbé gàrí yẹn wá. Ẹ jẹ́ n lọ gbé wá. Ọ̀sán ọ̀sán ò ń gbọ́ gàrí, kò sí wàhálà. Jẹ́ n lọ gbé wá, má bínú ọkọ mi, jọ. Má bínú.
Ó fi mí lẹ̀, má fọ bàrà
Ah, tí Sídí bá dé ṣá, kọ́kàn tún fún ẹ.
Oya, play. Play. Ofo two shots.
Travel. Tian.
Ah.
Ìwọ ta kọ́ ní snooker, fẹ́ máa show pattern.
Ọmọ wa náà ni. Ọmọ yé.
Ah! Jump shot.
Nǹkan ọmọ gbá yẹn o.
Jump shot.
You say what? You say what?
Jump shot.
Airport kìíní náà.
No, ó ṣì ń lọ, ó ṣì ń lọ. Ó ṣì ń lọ.
Kí ni?
Oh boy.
Mo fẹ́ gbé tí gbòkè.
O lè good mọ́. O lè good mọ́. Ìwọ ìdá, your turn. Ẹ̀hẹ́n, Alpha Kọ́ládé. Àwọn iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn. Kí ló ń ṣe sí wọn báyìí?
Actually, mo kàn ní láti put one or two documents together. Ẹ máa approve it straight up.
Oh, that's my guy.
Ní sùúrù, ní sùúrù, ẹ̀yin ọ̀rẹ́. Mo máa tí play ní sùúrù. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ ń sọ yìí. Ṣé tẹ̀sí máa máa wò mí ràn lélẹ̀ ni? Tíṣẹ́ máa dìṣẹ́ mọ́ mi lọ́wọ́. Ẹ jọ, kí nìkan tó ń di owó bẹ́ẹ̀ tí ẹ bá mi sọ̀rọ̀ contract, ẹ bá mi sọ̀rọ̀ ṣẹ́ mọ́ láti jọ yìí, ẹ bá mi sọ things no go well for me o, mo kàn package ni o, ẹ jọ.
Sórí ọ̀rẹ́, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn contract, a máa ń put in a lot of work.
Yeah, like
Sleepless nights. Yeah, okay, wọ́n náà mọ̀ pa ẹ̀. And for a fact, I know you are very good at what you do, yeah. A lè sọ pé ọ̀gán ló fẹ́ dájú lára tá a ṣe ká handle contract, but then lately, a lè máa, okay, ká máa ṣiṣẹ́ kí nǹkan dẹ̀ máa dànù. Kò make sense.
Ṣe rí nǹkan tí Bọ́lájí ń try láti sọ fún ẹ ni wípé one, ìfúnra ní oògùn àgbà. Then two, ojú ni alákàn fi ń ṣọ́rí.
Exactly.
Three, kòkòrò tó ń jẹ ẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà. Àwa ò lè máa ṣiṣẹ́ kíyàwó ilé ẹ̀ dẹ̀ máa dànù náà.
Ní pé
Your wife, eh, ìyàwó ẹ̀ ń cause damage sí a lot of things.
Ìgbà míì kan máa ń settle bí 2 million kó ló di pé iṣẹ́ jáde.
Ah. Àdàmà run loss, run loss, run loss. If na so we don dey do am tey tey, ṣé bá ṣe máa ah dey débi now, we can't become what we are today. Oh, understand?
So in a nutshell, ọ̀rẹ́ mi ẹ̀, wọ́n kò tí sọ̀rọ̀ rẹ̀. Advice máa fún mi.
Babe. Ah, kí ló tó wá dá jókòó tó ń ro nǹkan kan? Kí ló ń rò?
Ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ń bother mi ni.
Ah, èmi náà rí bẹ́ẹ̀ because it's unlike you. Ó tún wá ń wo picture mi. Hope everything is fine.
Everything is fine. Oh, let me say everything is not fine. You are honest.
Kí ló ṣẹlẹ̀?
I am worried.
I knew it. It's so unusual of you kó máa dá jókòó. Eh? Kí ló ṣẹlẹ̀? What is it this time?
Ọ̀rọ̀ ń pa àwọn ọ̀rẹ́ mi ni.
Eh? Uncle Bọ́ládé àti Uncle Kọ́ládé.
Yes.
Eh, Ọlọ́run má jẹ̀mú. Eh, ìwọ ni màá máa sìn. O ṣé, o ṣé, o ṣé.
Kí ló ṣẹlẹ̀?
Kó tó di pé mo máa sọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ ń gbọ́ tẹnu ẹ̀ náà. Kí ni wọ́n ṣe? Sọ fún mi.
Oh, sorry, whatever thing tí mo fẹ́ sọ fún ẹ, ó ń disturb mi gan, ó dẹ̀ ti jẹ́ kí n máa overthink, so bóyá màmá sọ fún ẹ later, ìwọ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Tó ti ń jẹ́ kó máa overthink yẹn, mo ti mọ̀ pé aburú ni.
Kí ló ṣẹlẹ̀?
Ní àná alánà mo ṣe lálàá àwọn méjèèjì.
Lánàá?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí ní ojú àlá yẹn, mo rí àwọn tó máa ń dáko, wọ́n dáko. Mo wá rí ebè oríṣiríṣi, ìkan ga jù kan lọ, ìkan kéré, ìkan ga. Ṣó wá rí èyí tó kéré yẹn, mo kàn rí èèyàn kan tó dúró lórí èyí tó tóbi gan yẹn, ó wá ń tẹ̀ mọ́lẹ̀ báyìí, ó wá ń ṣe báyìí, mọ̀ pé kó lè máa ṣe kó máa rìn mọ́lẹ̀, kébè yẹn lè normal. Ebè yẹn bá balance pẹ̀lú àwọn yòókù. Wọ́n máa ní kò ì tó, kò ì tó, ìkan pariwo látẹ̀yìn, kò ì tó, ó wá ń tẹ̀ mọ́lẹ̀ báyìí, ó ń tẹ̀ mọ́lẹ̀ báyìí. Mo kàn rí èèyàn kan látẹ̀yìn tó dá, ẹ fi ebè yẹn sílẹ̀, ẹ fi sílẹ̀. Kí n máa fi wo wájú báyìí, mo kàn rí mọ́mì, grandma. Grandma kan ṣe báyìí ní, abiyamọ ni mí, abiyamọ ni mí, abiyamọ ni mí. Mo kàn pariwo ní. Nígbà tí mo máa fi tají, tó bá rí bí mo ṣe ń sweat, mo ní Ọlọ́run, kí ni ìtumọ̀? Mo bá ṣàpè shepherd, mo ṣàpè pastor mi pé ẹ jọ̀ọ́ alábàáyé ni. Nígbà tó máa sọ mí nìyẹn fún mi. Ha! Mo ní Ọlọ́run, Ọlọ́run, inú ewu màá ní fún ṣọ́wà látijọ́ yìí, Ọlọ́run máa ló ń ṣàánú. Àwọn pípọ̀ yìí fẹ́ pa ẹ́ pátápátá ni.
Ṣé nǹkan tí mo rò ni? Àbí gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ sí mi látijọ́ yìí, àwọn ni?
Ọ̀,
Bọ̀dá Kọ́ládé gangan, àwọn mọ̀ pé àwọn mọ̀rọ̀ sọ dáadáa. Àwọn Ọlọ́run sọ, ó yá Ọlọ́run ilé ebè yẹn nínú ojú àlá yẹn. Àwọn gangan ni mo rí. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́.
Ok, ìyàwó mi gbà mí, kí ni mo fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Mi mọ̀ nǹkan tí mo lè ṣe, wọ́n kàn sọ fún mi.
Ọkọ mi, yẹra. Bíbélì ní ìbùkún ni fọ́mọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe.
Láti máa ṣe náà nìyẹn.
Yẹra, kò jù bẹ́ẹ̀ lọ.
Yeah, báwo wá ni? Ṣé wọ́n ti ja granite náà ní kí lè ń ṣe báyìí náà? Àwọn ń cement ẹ̀kọ́ ti kọ́ wá. Trailer ti dènà, come on now, this thing is very bad. Ẹ dáṣẹ̀ dúró now. Ó nígbà tó yẹ ká kí ní ready fún wọn náà. Ẹ jẹ́ kí n pè, jẹ́ kí n pè.
Trailer ò tí dé báwo, àbí kí ni mo bá ń sọ?
Ó ní bí pé trailer ti dé.
Are you joking?
Granite náà wọ́n ti já yẹn náà.
So nǹkan tó máa ń sún mi pẹ̀lú ara àwọn tó ń ṣiṣẹ́ yẹn nìyẹn.
Wọ́n dáṣẹ̀ dúró náà.
They ah
Mo mọ̀ pé bíbá iná lè máa wà.
ah Fúnṣọ́, what's up now? Kí ló ń ṣẹlẹ̀?
Mo mọ̀ pé what's up.
Báwo?
You're very stupid.
Ah.
Ní ọ̀sán gangan. Ẹ̀ ń fa bí àbí báwo lẹ ṣe máa ń sọ?
Fúnṣọ́, báwo? Kí ló ń ṣẹlẹ̀?
Tó bá kí mi, mo lè gbé ìgbàjú fún ọjà wèrè ni.
Ah,
Ìkí orí burúkú wo ló ń kí mi? Kí ló ń kí mi fún? Kí ni nǹkan tó ń kí mi fún? Ẹ níṣẹ́ lọ́wọ́, ẹ lábọ̀, ẹ ń ṣorí burúkú káàkiri. Ẹ̀yin méjèèjì. Ó yà yín lẹ́nu pé mo bá yín sọ̀rọ̀ báyìí. Ó ní iṣẹ́ yín ti jẹ́. Gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, tẹ̀ ṣe attack me spiritually. Gbogbo nǹkan mi tó yẹ kó máa lọ síwájú tí gbogbo ẹ̀ gbá reverse, gbogbo òṣì tẹ̀ ń ṣe, ọ̀gá mi ò ní mọ̀. Ọ̀gá mi ò ní gbọ́. Right? Kí ló ṣe ta ni?
But kí ló ṣe é náà?
Kí ló ṣe ta ni?
Fúnṣọ́, are you okay?
Is your father okay?
Are you serious?
Is your father serious?
Like, o mean nǹkan tó ń sọ ń sìn?
Òbá mo bá ẹ ṣeré. Ó jọ pé mo ń ṣeré, mo á play football mi báyìí. Olóyè burúkú ni ṣé mo béèrè? Olóyè burúkú lẹ́yìn méjèèjì. Ẹ yá wèrè ni. Ẹ tí o gbá mi ò ní mọ̀ pé òṣì lẹ́ ń ṣe. Ṣé tó ṣe jẹ́ kí ọ̀rẹ́ kó máa ṣe lẹ́ ń ṣe ni? Ẹ fẹ́ bà tọ̀dọ̀ mi jẹ́. Ẹ ti rí pé mo ti ń lọ sókè jù yín lọ. Ẹ wá fi pé kẹ́ pull me down is the best thing to do. You guys are useless. I am disappointed in you guys. Kí ni á? Kí ni á? Kí ló fẹ́ sọ? Ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ. Look at you. Let me tell you something, guys. You guys are a disgrace. Olórí burúkú ayé àtọ̀mí rẹ̀ tó useless jù láyé yìí tó ẹ̀yin méjèèjì.
But ṣé o realize pé Kọ́ládé àti Bọ́lájí ló wà níwájú ẹ̀? Àwa ló bá sọ̀rọ̀.
Kò ní dáa fún Kọ́ládé àti Bọ́lájí. Kọ́ládé àti Bọ́lájí máa pasán ayé tí máa ráre ní ẹ ṣí eré olórí burúkú jù.
Ah.
Ẹ wo, ẹ jẹ́ n sọ fún yín o. Ṣé rí okùn ọ̀rẹ́ tó wà láàrin èmi àti yín, ó ti ṣe kí ni? Ó ti já. I don't ever want to see you guys again. Àtẹ wá mi. Ah, ilẹ̀ máa ga jù lọ. You see, this friendship is over. Okay?
Kí ló ṣe normal ṣá? Kí ló ṣe é náà?
Done with you guys. Shut. Ìyàwó mo lè fọ́gò mọ́ ẹ lórí oṣù èrè ta ló sọ pé kò bá mo ṣe rí ni.
Ah, wá, stop. Ṣé o ń ṣe?
Stop kí ni?
Ah, Fúnṣọ́, àwa màláwa Kọ́ládé àti Bọ́lájí màlúwà níwájú ẹ̀.
Màá fọ́gò wọn yín lórí ẹ̀yà wèrè ni.
Are you
Dá fún Kọ́ládé àti Bọ́lájí.
Are you
Kò ní yẹ yín papọ̀. Ṣe èrè ni. Kó. Ẹ̀yin nìkan lọ́sàn-án gangan. Ẹ̀yin láì.
Irú ọwọ́ ẹ̀ ti gbálẹ̀ o.
Ogun leléyìí o.
Ó wà ní yàrá yẹn.
Ẹ máa gbá mi.
Yes, ma.
Ẹ rọra jọ mọ́lẹ̀.
Ẹ kí ni o mọ iyọ̀ pọ̀ ẹ ṣe. Ẹ kí ni?
Ọ̀rẹ́ mi, ṣé o wá padà fún lóúnjẹ? Mo ní ìṣó fún ìyá ọkọ ẹ lóúnjẹ.
Oúnjẹ bíi ti báwo? Mo ti rọ́ ní gàrí yó.
Jesus!
Ó máa tọ̀ mọ́jú ni. Lọ́n, intention mi ni kò ní lójú oorun. Á kàn máa lọ máa tọ̀ mí. Á máa lọ máa tọ̀ mí.
Owó bá tiẹ̀ ṣe fún wọn ní white rice yóò lọ bẹ́ẹ̀ náà.
Ìyẹn máa dúró sínú ẹ̀. Ah, ọkọ mi. My love.
How are you?
Oh, okay, good to see you. Àwọn ọ̀rẹ́ mi, ṣé o mọ Bímbọ́ àti Tọ́lá ni? Ṣé o mọ Tómisìn?
Yeah, mo mọ Bímbọ́, mi ò sure pé mo mọ Tómisìn.
O mọ Tómisìn kẹ̀?
No.
Adẹ̀jọ́ lọ school ní ọdún kò ṣe tán pẹ̀lú wa.
Tómisìn, báwo ni? Ah, so kí ló ṣẹlẹ̀?
I'm okay.
I'm tired too.
I miss you so much.
Yeah, I'm good. I'm tired.
Oúnjẹ.
Yàrá o.
Ah, ṣe wá kì í ló wà
Ọ̀rẹ́ mi.
Àgbà olóde.
Àbúṣe wọlé náà ni. Ẹ̀yin náà kọ́ ṣe wá kì í.
Mommy, I ma.
Ó jàre, ẹ pẹ̀lẹ́ púpọ̀
Yes, ma.
Ah, ẹ káàsán mọ́mì.
Yes, ma. Yes.
Yes, ma.
ẹ pé.
Ẹ ṣé gan ni ma.
Báwo ni gbogbo nǹkan?
Oh, fine, thank God.
Ṣé wọ́n ló ṣẹ̀ṣẹ̀ ra ilé ìdè yìí?
No, mo ṣe ń dé ní, èmi kọ́ ni mo ra, mi ò ra anything.
Èmi tí mu gàrí ni wọ́n gbé fún mi tí mo mu.
Gàwó?
Actually, èmi ni mo fún wọn pé kán fi rónú.
Kán fi ṣe kí ni?
Kán fi rónú ni ká fi dáná tán. Àgbà tá sí rice mo rí pé colour ẹ̀ ò jáde, kò jọ concoction, kò jọ jollof rice. So ni mo fi wá wò pé káwọn ọ̀rẹ́ mi kúkú jẹ yẹn so that mummy á lè jẹ wheat.
Wheat.
Yeah.
Anyway, irú concoction yìí náà lè ní láìpẹ́ láti jẹ. Mi ò jẹ wheat.
Ṣáàṣì ní rice irú eléyìí.
Ṣé kò sí rice mọ́?
Mo torí kí ni ẹwọn tó máa ń lọ sókè tó máa ń wálẹ̀ ní ẹgbẹ́ mi bóyá a máa rọ̀fàdà bóyá ká try. Sídí.
Kò sí nǹkan tó ṣe mummy, mummy wa okay.
Yes, ma'am.
Yeah.
Coloured rice tá a sè tán ìfẹ́ ìfẹ́ pé jollof rice. Wọn náà kò pọ́n dáadáa o, tó bá watch kò pọ́n. Ó pọ́n. Ah, okay.
Yeah.
Ṣé rice yẹn kù?
Rice kù.
Mo rò pé ló ti tán mi.
Ó kù.
Ó kù.
Ah, ó ti tán.
Ó ti tán. Okay. Ó mọ nǹkan, a máa ṣe irú ẹ̀ fún mummy, but ọ̀fadà ló máa lò, so go and get it ready. Ọ̀fadà.
Mi ò jọ fàdà.
Ẹ wọ́n lélẹ̀ làwọn Jésù.
Bóyá kí mummy wá join wa, àbí?
Yes, now mommy, ẹ lè wá join wa.
Bọ̀kọ̀tọ̀ ni o, mummy.
For real.
Mummy, ṣe wọ́n wá join wa?
No, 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 ẹ feel at home.
Okay.
Five, mommy, 5 minutes, everything.
Mummy, bọ̀kọ̀tọ̀ lélẹ̀ máa.
Trust me, mommy.
Bọ̀kọ̀tọ̀ là ń
No, èmi tí a fi pé mommy wash with wọn tẹ́lẹ̀.
Okay. Mo wà okay, mo wà okay. Ah.
Ah, ọkọ mi. Ah. Ah, mo wà nulẹ̀, mo wà nú kitchen.
Inú kitchen? Bọ́ mo wọ kitchen ìgbà tí mo jáde sí mi ò bá mẹ́.
Oh, ìgbà yẹn ni mo wà nú store. Bóyá mi ò gbọ́ bó ṣe ń porúkọ mi.
Bóyá.
Are you set to go?
Yes, ṣé ń kọ́?
Èmi ni mo rán lọ sí ẹnu gate. Mo ní delivery kan, wọn dẹ̀ jẹ́ kó wọnú estate.
Okay.
Yeah.
Mo ti wo key everywhere, mi ò rí key.
Ah ah, why tó ń wá kí ẹ kiri? Ṣe bó mo pàjọ máa ń bọ̀ ta ni? Èmi ti mú dá nígbà tí mo mọ̀ pé ó ti get set Kí ló ṣe?
Mi mọ̀ pé ó wà lọ́wọ́ ẹ̀.
Right, what's
I'm alright, I'm good.
Loosen up jọ. Má bínú ọkọ mi. Inú store mo wà. Rọra àwọ̀ ẹgbẹ́ ẹ o. All right, baby, I love you. Mwah.
Kí wà nílé báyìí lọ? Ẹ́ kí ni gbogbo kí ni mo mọ̀ tí mo fẹ́ tẹ̀ báyìí sí? Jọ́ ti lọ. Ẹ̀gbọ́n, kò yé mi, nǹkan tó ń ṣe ò yé mi. Ìrùn mo kàn drive sí ni ó dẹ̀ bẹ̀rẹ̀ sí slow títí tó fi takú sí bíbáyìí.
Ẹ dẹ̀ make sure pé ẹ check oil ẹ̀ láàárọ̀ ìgbà.
Yeah, mo check oil ẹ̀. Gbogbo ẹ̀ náà ni mo ti check.
Ẹ dẹ̀ fún mi sí radiator.
Mọ́tò yóò ṣe mọ́tò tó máa máa fọmi sí láràárọ̀. Omi wà bẹ́ẹ̀, everything. Omi wà bẹ́ẹ̀, everything wà bẹ́ẹ̀ gbọ́. Tí kò gbéra o.
Mo ní parọ́ fún yín. Sound tí mò ń gbọ́ yìí,
Sound wo ni? Ẹ fẹ́ bá mi, ok, ẹ bá mi try ẹ̀. Alpha.
Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe.
Ẹ.
Ẹ track ẹ pé mechanic yín. So àwọn á lè bá yín wò because sound tí mò ń gbọ́ yẹn, I can't understand. Kò yé mi lọ́wọ́ bí.
Ok, ẹ ṣé. God, God. Mo fẹ́ ṣe báyìí pé mechanic. Ẹ ṣé ẹ̀gbọ́n, ẹ ṣé.
Bàbá, kẹ́ tó débí, bẹ́ẹ̀ ṣe ń bọ̀ ẹ̀ mọ́ ibẹ̀ ṣe ń jáde jáde kìíní. Ṣé ẹ́ńjìn mọ́tò yìí? Kò sí nǹkan tó lè ṣe sí, ó ti knock.
Kí lẹ sọ?
Àlàyé, ó ti knock, mo ń palàǹgbà kiri látàárọ̀ ní ẹ̀kọ́.
Báwo lè ṣe mọ̀ pé
Ó ti knock, àlàyé jàre.
Mọ́tò náà kíkẹ́. Mo dáràn. Ẹ̀gbọ́n. Ṣó náà kí lóòótọ́ ni? Gbèsè ìpalẹ́lẹ̀ gbèsè. Mi kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Mọ́tò ṣe máa sáré knock. Mi ò fẹ́ gbọ́. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ṣé mẹkáníìkì ni yín ni?
Ẹ ṣì wá ń bí.
Ṣé mo fẹ́ gbé mọ́tò rù ni? Àní mọ́tò yóò ṣiṣẹ́.
Ẹ jẹ́ ń já yín tán. Òyìnbó tó ṣe mọ́tò yìí, tó bá dé díẹ̀ kò lè rí ṣe. Kẹ́ pé Toyota company kọ́ sáàjì fún wọn, ò lè rí nǹkan tó ń ṣe mọ́tò yìí, ti knock.
Ó ti knock. Ẹgbẹ́ bá mi sọ̀rọ̀.
Ọ̀rọ̀ mélòó máa ń sọ pàdé tí mo tó máa parọ́, mọ́tò yìí ti knock.
Ah! Ẹ̀gbọ́n. Mo ti knock lóòótọ́ ni. Ẹ̀gbọ́n, ẹ bá bá mi wo ẹjọ́. Ah! Dárò, dárò, dárò. Gbèsè.
Rọra máa mí kanlẹ̀ o.
Ah, báwo ni mo ṣe fẹ́ mí?
Rọra máa mí kanlẹ̀ o.
Báwo mo ṣe fẹ́ mí?
Ṣàánú mi o. Ṣàánú èmi àti ìyá tó jókòó yìí o. Má sọ mí dopó ọ̀sán gan o. Màmí, ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣásìkò yìí ló yẹ kó máa ṣẹlẹ̀? Níbi tí mo rò pé tó bá ṣiṣẹ́ díẹ̀, bó tiẹ̀ jẹ́ mọ́tò kékeré, ká rà á, ká máa fi ṣe Uber. Èyí tí gbogbo ẹ̀dá yìí, owó Uber á sì máa gbé nǹkan. Ẹ lélẹ̀ tí wàá ṣẹlẹ̀ tó ní kó dídí ẹ́ńjìn ló ná kì í. Ṣé wàhálà yìí ó ti wá pọ̀ jù báyìí?
Níbo ni mo ti fẹ́ rí owó báyìí? Owó tí màá fi ṣe mọ́tò ẹni mo ti fẹ́ rí. Owó kékeré kọ́ lọ́tẹ̀ yìí ṣe mọ́tò yẹn. Owó kékeré kọ́. Níbo mo ti fẹ́ rí pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí? Gbogbo nǹkan tó yẹ kó máa lọ síwájú kò lọ wájú, ẹ̀yìn ló ń lọ.
Ó máa kò ní lọ ẹ̀yìn fún ẹ mọ́ lágbára Ọlọ́run.
Mo ti gbọ́.
Ó máa dópin.
Mo ti gbọ́ sẹ́. Mo ti gbọ́. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run náà lẹ́ ń pè. Ọlọ́run náà lẹ́ ń pè. Ṣé Ọlọ́run ló fẹ́ fún mi lówó tí màá fi túnṣe ni?
Ọlọ́run náà la máa
Ọlọ́run ló máa ra ẹ́ńjìn wá fún mi. Kò sí wàhálà, ẹ̀ ń gbàdúrà tí ìyàwó mi náà gba tiẹ̀, kò sí tó ń gbà. Ṣé àdúrà ń gbà mọ́ ni?
Àdúrà ń gbà o.
Àdúrà ń gbà. Tí gbogbo ẹ̀ ṣe ń gbà, òun náà ni gbogbo nǹkan tó yẹ kó máa lọ kò lọ tó yẹ kó ṣe lọ, ẹ̀dẹ̀ ní àdúrà gbà, no problem.
Àdúrà náà la máa máa gbà.
Fúnṣọ́, ogun èṣù ni.
Ogun èṣù.
Ó ń gbà o. Àgàgà àdúrà tèmi gbà, mo mọ̀ kó máa forí sọ bí ilé lágbára Ọlọ́run.
Màmá, ibi la wà, contract owó iyebíye tó yẹ kó wọlé, kí ló ṣẹlẹ̀ sí? Àmọ́ níbi tàwa náà, engine náà ti knock, kò dẹ̀ sí ìkọ̀tẹ̀ṣẹ̀ náà ń gbàdúrà. Ìgbìrì ọ̀tẹ̀ lélẹ́yìí tá a ṣe ń pàkọ́ ní mí rú ẹ̀ẹ́dẹ̀ sọ anything, ẹ̀yin méjì wà òkè, ìyàwó mi wà òkè, ìyá mi náà wà òkè, àbí? Kò sí problem.
A ṣe máa wà òkè, bí o bá wà òkè làwa náà máa wà òkè.
Ok.
Fúnṣọ́.
Kò sí wàhálà.
Fúnṣọ́.
Fúnṣọ́.
Ọlọ́run, Jésù ọmọ Dáfídì, ṣàánú fún wa. Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. Jésù ọmọ Dáfídì, ṣàánú fọ́kọ mi. Ọlọ́run jọ̀ọ́, eléyìí pọ̀. Gbogbo àjàgà títọ̀tá lórí ọkọ mi, lórí ilé yìí, Olúwa bá mi parẹ́, Olúwa bá mi bà mọ́ wọn jẹ́ lórí ọkọ mi, jẹ́ láyọ̀. Ọlọ́run ṣàánú mi.
Ta ni ẹ ẹni yẹn wọlé? Ah, Sidi.
Yes, sir. Ẹ ǹlẹ́ sà.
Báwo ni, ṣé kò sí?
Kò sí nǹkan kan, sà.
Kí ló fẹ́?
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni.
Fẹ́ bá mi sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ní tí mo fẹ́ sọ, mo mọ̀ọ́mọ̀ jẹ́ kí mọ̀dàmú ó jáde kí n tó wá sọ ohun tí mo fẹ́ sọ.
Ọmọ mọ̀ jẹ́ kí ìyàwó mi jáde.
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tó fẹ́ sọ tó lè sọ lójú ìyàwó mi?
Ah, n lè sọ lójú wọn, ṣe mọ̀ pé ajé elékuru ni wọ́n. Ah, tí mo bá sọ lójú wọn ní ìsìn yóò bí wọn nù.
Kí ló mú ìpè ajá elékuru níyàwó mi?
Sorry sir, my bad.
Wọ́n gbọ́ ẹ.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, ṣe mọ̀ pé iye kan alábàáhùn kò ju mẹ́ta náà lọ, èmi àti yín àtọlọ́hun. Ọ̀rọ̀ yìí dá lórí ìyàwó yín, màdàmú, àti ìyá yín, ìyá yín gangan. Ẹ̀yin náà wo bí wọ́n ṣe sin wọ́n lọ́jọ́ kìíní tí wọ́n gbóúnjẹ gidi fáwọn ọ̀rẹ́ wọn, tí wọ́n ní kí ìyá yín máa sán gàrí, gàrí tí ò ní ṣúgà, kò lẹ́pà, kódà kò sómi tútù bí omi lásán ni.
Sídi, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ó sọ fún mi pé kò sóúnjẹ ńlé, òun ń try láti wá tó ṣe ṣe ni.
Ah!
So kò ń ṣe pé ó fi ṣe anything.
Ọ̀gá mi, wọ́n ti fi sí yín lára.
Kí ló fi sí mi lára?
Wọ́n mọ̀ tí wáìnì yín. Kódà nígbà wọ́n wáìnì yín tẹ start gan.
Ta ló wáìnì mi?
Irọ́ wọn pa, oúnjẹ ń bẹ ńlẹ̀. Wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fìyà jẹ ìyá yín ni, wọ́n mọ̀ọ́mọ̀ jẹ́ kí ìyá yín máa sán gàrí ni.
Sídi, má má sọ nǹkan tí ó mọ̀. Ṣó fi ojú ẹ̀ méjèèjì ṣó fi rí oúnjẹ nulẹ̀?
Oúnjẹ ń bẹ ńlẹ̀. Àìsí lè parọ́ fún yín, oúnjẹ ń bẹ ńlẹ̀. N tí ń dùn mí gan-an nù. Pé bó ni wọ́n ṣe máa ṣe ìyá yín báwọn kí ìyá yín máa sán gàrí tí ò lẹ́pà tí ò ní ṣúgà. Pákí.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Mo mọ̀ pé ó ká ẹ lára àbí?
Ọkàn lára nǹkan burúkú ni. Ẹ̀yin náà wò kẹ́ ẹ bá yẹn kọ́ máa sán gàrí. Kódà wọn yọ omi rẹ̀ kúrò, tìdọ̀tí tìdọ̀tí ni wọ́n ní kí àyàn máa mu gàrí.
Sídi, ó ti tó, mo ti gbọ́.
Irú nǹkan bẹ́ẹ̀ wọ́n dà.
Sídi, ó ti tó, màá wá nǹkan ṣe sí.
Torí ẹ̀ náà mo ṣe wá bá yín pé tó bá lẹ́sẹ̀ kan tẹ́ ti sin mọ̀dàmú tó jẹ́ kí wọ́n mọ̀ bí ìyẹ̀sẹ̀ yín lára ara yín kẹ̀bẹ̀ wọ́n.
Sídi, mo ní ó ti tó, mo ti gbọ́ ẹ, ó ṣe.
Sá. Ọ̀dà, ó kẹ̀kan.
Kí ló kọ ẹ̀ kan?
Ó tún kẹyọ kan.
Kí ni nǹkan tó kọ ẹyọ kan?
Ọ̀rọ̀ lórí ìyá yín náà ni.
Kí ló ṣe ìyá ẹ̀?
Mò ń rò náà ni pé bóyá kẹ́ ẹ ní kí ìyàwó máa lọ ilé wọn, kẹ́ ẹ máa send owó oúnjẹ, kẹ́ ẹ máa fóúnjẹ ránṣẹ́ sí ìyá yín. Èyí tí wọ́n ní kí ìyá yín máa mu gàrí, wọ́n bá yá ní ìsìn, wọ́n lè ní kí wọ́n máa jẹ yẹ̀pẹ̀.
Sídi, ó dà pé torí ìhà tí mo kọ sí ẹ, mo ti ń ṣe jù.
Ah, rárá sà.
Yeah.
Ẹ má bínú.
Torí o ti ń feel pé o kò lè wọlé kó máa fún mi ní advice.
Ah, ẹ má bínú sà.
Kí ló kún ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé? Ṣé òun sniff round, òun wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ni?
Rárá o, ìdàkejì ẹlẹ́dàá mi ló ní wá advice yín.
Ló ní kó wá advice èmi. Ló ṣe sọ pé kí n sọ fún ìyá mi kan máa lọ. Right?
My bad. I take the blame.
O fẹ́ kí n change sí ẹ?
My bad.
O fẹ́ kí n change?
My bad. Ẹ má bínú. Ìmọ̀ pé yóò bí yín nínú.
Ó dà, mo ti gbọ́ ẹ.
Àánú abiyamọ náà ló ṣe mí.
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ, kò sí wàhálà. O ṣe, máa lọ.
Ó kẹ̀kan.
Ó ṣe kí ni?
Ó tún kẹyọ kan.
Ó tún ṣe kí ni?
Ó tún sì kẹyọ kan sí.
Sídi.
Sá.
O ní fóònù?
Bẹ́ẹ̀ ni sá.
Íńtánẹ́ẹ̀tì ẹ̀ wà lórí ẹ̀?
Ẹ̀yin, mo ti connect mọ́ kínní.
God. Nǹkan tó fẹ́ sọ fún mi yẹn, record ẹ̀, kò send ẹ̀ sí mi. Mi lè jókòó sí ibà kó máa bá mi sọ̀rọ̀ kan tí ò lọ. Ó dàbọ̀.
Ọ̀dà, ẹ dákun, bí mo bá ti record ẹ̀, yóò tó 20 minutes. Ẹ dákun, ẹ bá ń gbọ́.
20 what?
Yóò tó 20 minutes voice note tẹ́ ní ìṣe.
Upload ẹ̀ sí Audiomack.
Audiomack ò lè gba afárá 20 minutes, 5 minutes ló máa ń gbà.
Ìwọ mọ̀ pé Audiomack kò lè gba 20 minutes. Ó wá fẹ́ pa èmi kémi fi etí mi kì í máa gbọ́rọ̀ ọ̀dẹ̀ tó fẹ́ sọ for 20 minutes. Right?
Ẹ má bínú ọ̀gá mi.
O ti ń ṣe jura ẹ lọ.
Ẹ̀yin ní ijó tó bẹ̀ yín record 19 minutes, ẹ bá ń gbọ́, ẹ dákun.
90 what?
19 minutes.
Tó bá ti record tó bá kọjá 2 minutes.
Kò sí tí ń sọ síbẹ̀.
Báwo ni àwọn mi ṣe ń ṣe báyìí? To the extent pé ọmọ ọ̀dọ̀.
Hey, besties!
Hey, besties!
Alpha, àbẹ̀wò lẹ́yìn ṣe.
Ah, our life ni. Alpha, ṣó jíjẹ ti jìnnà.
Ìwọ ò mọ̀jọ́ oúnjẹ lọ. Ti fún lọ́rùn FFO for food only. Oúnjẹ, oúnjẹ, oúnjẹ.
Èmi náà ni mo ní gbogbo oríkì yẹn. Jọ̀ọ́, ṣé ebi máa ń wọnú kí ọ̀rọ̀ mi wọ̀ ni?
Àbí? And again, ṣé ìwọ ò like oúnjẹ? Ṣó possible kéèyàn máa live kó má jẹun? Ṣó possible? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ọ̀rẹ́ wa Dọlápọ̀ ni mo fẹ́ bá yín sọ.
Ẹ́, kí ló ṣọ̀rẹ́ mi?
Kí ló ṣẹlẹ̀? Èwo ni kàrámọ̀, èwo ni kí ló ṣẹlẹ̀ mi? Mi kàn fẹ́ sọ fún yín pé ṣé Ṣé bí mi àti ẹ̀ la jọ lọ sọ́dọ̀ wọn? Ẹ́ ṣé bó rí bó ṣe ṣe ìyá yẹn, ṣé bó ṣe ṣe ìyá yẹn ṣó dáa ni? Ẹ jẹ́ call it to correction now, kó stop gbogbo nǹkan tó ń ṣe yìí.
Ó dẹ̀ ti jẹ́ kẹ́rù bà mí. Kí ló ń sọ yìí? Gbà tá a débẹ̀, ó fá wa ní oúnjẹ, ó dẹ̀ fún ìyá yẹn gàrí. Ẹ náà, ṣé mo bóyá nǹkan tí ìyá yẹn like ló fún ni? Ìyá yẹn lè like gàrí normal normal.
Ara abiyamọ ló dẹ̀ ń ta mí o.
Gbẹ́nu ẹ sọ̀hún jàre, gbẹ́nu ẹ sọ̀hún, kí ló ń sọ tí ò tiẹ̀ dùn lẹ́nu ẹ gan? Ah, ah, ìwọ gbẹ́nu ẹ sọ̀hún. Ah, wo sórí ó tiẹ̀ dùn mí gan, ó fọ́ mi lórí bẹ́ẹ̀ ṣe ń sọ ń sìn. Ó dùn mí pé mi ò tẹ̀lé yín lọ síbẹ̀ yẹn níjọ́ tá à ń wí. Bí bẹ́ẹ̀ kọ́ ni, wàhálà ìyá yẹn gan kò ní rí gàrí mu. Kí ló ń bá mi sọ yìí?
A ní pé mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi. Bí a ṣe débẹ̀ lọ́jọ́ yẹn, bá ṣe wà ń bẹ̀. Bí ọkọ ọ̀rẹ́ mi ṣe wọlé báyìí, ara ẹ̀ change ni.
No, no, no. Don't speak to me like that. Me like it. It's not even my spec. Kò ń ṣe spec mi, so kí ló ń sọ mi like it now, kai. Uh-uh.
Ọkọ rẹ mi wọ̀n ẹ́.
Mo ní kò ń ṣe spec mi. What are you guys saying?
Mo ṣe spec ẹ̀ wò ni.
Má dùnrú ẹ̀ wò láṣà kó má bàa dán tán.
Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ tí ó dùn lẹ́nu yín?
Mo ti ń expect conversation yìí sẹ́. A ní pé bó ṣe rí bọ̀bọ̀ yẹn báyìí, ó kọ̀ calm.
Gbẹ́nu ẹ sọ̀rọ̀, ìwọ gan lábòsí, ó lábòsí nínú. Ṣé àsìkò yìí ló yẹ kó ṣe máa sọ ọ̀rọ̀ yẹn jáde? Ìjọ tẹ ti dé gangan kọ́ ló yẹ kó ti pè mí sẹ́yìn kó ti mú mi gbọ́.
Based on say you be.
Mo lè jókòó síbi báyìí dẹ̀ ń sọ̀rọ̀.
Kò lọ fà ní àwọn. Èmi fi pé kò lọ fà mí o.
Kò lọ fà ní ọkọ rẹ wa.
I know. Kí ló ṣẹlẹ̀? Oúnjẹ ti jóná, ó dáa, tó ń jẹ bá ti jóná, kò gbé wá síbí. Tó bá ti jiná, kò gbé wá síbí.
Yéé! Yéé! Ẹsẹ̀ mi o! Yéé! Mo gbé, mo dáràn. Ah. Rọra bẹ́yẹ o, mo yọ̀ ṣubú ní omi wà lẹ̀. Rọra. Yéé!
Dọ́lápọ̀. Dọ́lápọ̀.
Ah.
Kí ló ṣẹlẹ̀?
Ah. Ẹ jọ̀ọ́, ẹsẹ̀ mi.
Ah, cabinet ló máa jẹ́ o, kitchen cabinet ló ń jò ó.
Yéé. Ẹ dúró. Yéé. Ẹsẹ̀ mi. Ah, mo dáràn. Yéé! Ẹsẹ̀. Yéé. Eléyìí ni o. Yéé. Mo fi rá o. Ẹ jọ̀ọ́. Ah. Mo ṣá. Mo ṣá. Ah, mo ṣá. Ẹsẹ̀ mi. Jọ̀ọ́. Yéé. Bá mi nà. Ah. Ah. Ẹsẹ̀ mi mo fi rọ́ ní ibi ẹ. Yé. Ah! Fúnṣà. Jọ.
Ló má máa ṣe kí n dáràn. Báwo lomi ṣe dé bíbà yàbí àbí cabinet kitchen jò ní jẹ́ lọ wò náà. Ẹ pẹ̀lẹ́ mà.
Rárá o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ jẹ́ pẹ̀lẹ́.
Ẹ lọ́hùn. Pẹ̀lẹ́, ẹ ṣé.
Ẹ jọ̀ọ́.
Ẹ pẹ̀lẹ́.
Wàhálà ikọ̀.
Ah.
Mo wò pé tí mo Tí ẹ máa lọ́lé.
Ẹ pẹ̀lẹ́.
Torí àbúrò ẹ̀ tó wà sùkúl, ó máa dé. Ó dẹ̀ mọ̀ pé tí ò bá ti rí èèyàn kankan dé, kò ní lè dá dúró.
Mọ́mì, èmi ò bá wò pé kẹtì ẹ̀ dúró díẹ̀ kẹsẹ̀ yìí sànná. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Ní sùúrù, ní sùúrù ṣe ń dùn wọ́n.
Èèyàn máa ń rojú tẹ̀ ni, tí bá ṣe tẹ̀ ó máa padà. Ẹ pẹ̀lẹ́ mà.
Ah, mi tí múra báyìí. Ẹbí bóyá mo lè gbé sílẹ̀ kí n lọ.
Èèyàn náà ó rù wàhálà wo lélẹ̀. Ẹ má gbé sílẹ̀, ó máa wú o, wọ́n ń gbé sórí tiles, ẹ gbé sórí chair. Ẹ ok, bóyá ká gbé remote, ká set.
Amú ẹ bàtà mi.
Bàtà, ok. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Mo dáràn.
Àbí? Èmi náà mọ̀ pé omi yẹn ń ṣàn wá. Mo kàn realize pé tí bá fọ bọ́ báyìí, omi yẹn ń kán síbì kan. Mo wò ó ń sìn ni mo rí pé cabinet yẹn nìkan. Èmi ni mo ṣẹ̀ṣẹ̀ nú ó tàn débi ni, ó tàn ni. Ó tàn ní àwọn iṣẹ́ burúkú táwọn tó ń ṣiṣẹ́ léyìí máa ń ṣe nìyẹn, tó máa kó mi sí wàhálà, tó máa jẹ́ kí n fojú sunkún ìyá ẹni tó kù fún mi gẹ́gẹ́ bí ìyá lélẹ́yìí. Ẹ́ ha! Mummy, ẹ jókòó.
Kí lọ para aṣọ, àní kí n máa lọ, wá ló ti pè mí.
Mummy, ẹ bá má tiẹ̀ tí lọ, ẹ tiẹ̀ ṣì fẹsẹ̀ yìí, ẹ fi jẹ́ kó múlẹ̀ náà, ẹ jẹ́ ó san náà.
Ẹ jẹ́ kí n lọ, bá mi àríjẹ báyìí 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 báyìí.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹsẹ̀ mi o.
Kí la fẹ́ ṣe?
Bàbá gbẹ̀sẹ̀ lọ́wọ́ mi o.
Àmín o, àmín o.
Ah, ojú mi.
Ẹ̀rọ àgbélẹ̀ báyìí.
Ṣé?
Àbí kí n tún bí ọ̀fọ̀ yìí ọ̀gbìn?
Ó ti tó. Bó bá ṣe díẹ̀ kó wá bá mi Tún dé kinní mọ́ tómi yẹn bá ti gbẹ.
Kí n wé àbí? Ẹ̀yin, mummy. Báwo ló ṣe jẹ́ gangan? Báwo ló ṣe di pé ẹ̀ ń yọ̀ ṣubú? Kò yé mi.
Omi ni. Omi ní sitting room.
Omi ní sitting room. Báwo lomi ṣe dé sitting room?
Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ní ó ṣàn láti kíṣì.
Ah, ọ̀bá má ti wà careless báyìí ẹ́ ẹ ń lẹ̀ lè fẹsẹ̀ yẹn tilẹ̀ dáadáa ń sìn yìí. Ah, ẹ máa máa feel pains gan ni o.
Ah, ó tún better báyìí.
Ah, ẹ pẹ̀lẹ́. Màá túbọ̀ bá yín ṣe later dáadáa, ṣe gbọ́. Ká má fi ọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Nígbà tí mo fẹ́ máa bọ̀, ó ní àwọn company kan tí mo ti ń bá sọ̀rọ̀ online nípa ọ̀rọ̀ iṣẹ́. Ah, wọ́n dẹ̀ ti fún mi ní date pé kí n wá fún interview. Ah, ẹ wò, inú mi tiẹ̀ kọ́kọ́ dùn because mummy, tíṣẹ́ yẹn bá fi lè bọ́ sí i, ah, inú ìgbádùn lájọ wà o. Tẹ́ bá rí first salary tó lọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú mi, 350,000 per month. Ah, kò tún wá ju àwọn allowances kéékèèké tó wà lẹ́gbẹ̀ẹ́ o. Ah, so mo ṣe ń gbàdúrà kẹ́yìn náà bá mi gbàdúrà pé kó bọ́ sí i. So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tó bá ti di ọjọ́ Sunday, mo máa lọ sílé àwọn ẹ̀gbọ́n mi because company ò jìnnà sí ọ̀dọ̀ wọn, kò tiẹ̀ bí 15 minutes away ni látọ̀dọ̀ wọn. So màá ti lọ sùn bẹ̀ látijọ́ Sunday, màá lè tètè jí very early, màá lọ lọ́jọ́ Monday, èmi ni màá kọ́kọ́ débẹ̀. Ah, so màá.
Ibẹ̀ ló máa.
Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ yẹn náà lóhùn.
Kí lẹ rí?
Mi rí nírìí èèyàn burúkú. Mi rí nírìí pé bóyá ó ń gbọ́wọ́kọ́wọ́ kan. Ṣùgbọ́n mò ń wò ó níwò ọsàn tó pọ́ǹta tó jẹrà nínú.
Mummy, ẹ wò, ọ̀rọ̀ yìí ò yé mi o. Ọsàn tó pọ́ńtà tó jẹrà nínú. How?
Ìwọ̀nba ìgbà tí mo fi wà ń bẹ̀, gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ṣẹ́gbẹ́ ṣàlàyé àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí òun lọ́wọ́lọ́wọ́ báyìí.
Mo kàn béèrè owó lọ́wọ́ wọn ní ọjọ́ yẹn ni wọ́n wá kálàyé ṣe pé ó ní contract kan táwọn ń lé, pé contract yẹn ò ṣáà bọ́ sípò já. Mo ṣáà pray fún wọn pé lágbára Ọlọ́run, wọ́n máa rí tó máa bọ́ sí.
Mọ́tò ẹ̀ náà tún ti knock.
Irọ́ o.
Bẹ́ẹ̀ ni, ẹ́ńjìn mọ́tò yẹn knock. Kódà Uber náà fi gbé mi wálé.
Ẹ́ńjìn mọ́tò ẹ̀gbọ́n mi knock. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló?
Ọlọ́run ló mọ ohun tó ṣẹlẹ̀. Àmọ́ gbogbo ẹ̀ bó ṣe ń ṣe, mi ò lè gbẹ́nu sọ àwọn nǹkan tí mò ń rò fún ẹ̀gbọ́n ẹ̀ kó má dàbí ẹni pé mi ni mo dalé ọmọ mi rú ni.
Kí lẹ̀ ń rò?
Ohun tí mò ń bí gbogbo ẹ̀ ṣe ń ṣe yẹn.
Mummy.
Ohun tí mò ń rò ga lọ́kàn mi gan-an.
Ṣé kò ṣe torí ẹ̀ lẹ ṣe sọ pé ọkàn ọsàn kan pọ́ńtà ó jẹrà nú? Ẹ wò ó, ṣé kémi sọ̀rọ̀ kan fún yín? Ọ̀rọ̀ ilé ayé yìí ò gba gbogbo yẹn. Ìgbà míì máa wà, nǹkan máa pọ̀ lọ́wọ́ èèyàn. Ìgbà míì dẹ̀ máa wá tó jẹ́ nǹkan máa dá. Ó normal bẹ́ẹ̀ yẹn. Àdúrà la máa máa gbà. And nǹkan tẹ́ ẹ̀ ń wò yẹn, Àǹtí Dọlá kò ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ o.
Àǹtí yẹn kò sí bí ẹlẹ́dàá ìwà bíbá yìí. Gbogbo ìgbà tí mo wà ní school, ẹ báyìí bó ṣe máa ń pè mí, tó máa pè mí mẹ́sàn-án mẹ́wàá, wọ́n bá ṣe ń send owó sí mi. Ìgbà míì báyìí wọ́n máa rán kíní, wọ́n máa fẹ́ rò wọ́n mọ́tò sí mi pé àwọn ra aṣọ fún mi, àwọn ra irun fún mi. She's a very nice person, so ẹ má tiẹ̀, ẹ má ní irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́kàn, ẹ jọ̀ọ́.
Irọ́ o.
Àǹtí yẹn nice.
Ó yá, wádìí mu.
Kí wá dé sí.
Ó yá, ó yá, yá, wádìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ máa ṣe bí ẹ jẹ́ máa ẹ pẹ̀lẹ́.
Ọmọ, kí bọ̀bọ̀ yìí máa pick call ẹ̀. Àbí ṣé ó rò pé because òun ti sọ ọ̀rọ̀ burúkú sí wa ń tì í, àní bá a ṣọ̀rẹ́ mọ́ or updates tábàárí tó bá benefit ẹ̀ àní fún mọ́?
Sorry, problem tí mo ní pẹ̀lú ẹ̀ nípò ọlọ́rọ̀ ń gbọ́. Òun pé èèyàn countlessly, òun pé kò pick call ẹ̀, wáá jẹ́ sílẹ̀. Ó ti ṣe orí kìíní ẹ̀, ó ti fara wọn.
No.
Ó wà glaring pé ìyàwó tó gbé sí tó pé ìyàwó, ìyá ẹ̀ ni. Òun ló ń control life ẹ̀. So ó dẹ̀ ti pick side tó fẹ́ pick ni, ó ti pick, ó pick ẹ̀ over wa. So kí ló dé ní stress ara ẹ̀?
Ọmọ, mi ò fi pé ó yẹ kó lọ bẹ́ẹ̀ yẹn ṣá, because he's our friend, like ọ̀rẹ́ wa ni, ọ̀rẹ́ wa ni Fúnṣọ́ now. So why tí misunderstand kékeré kankan máa da friendship rú just like that? I feel it shouldn't go like that. O get? Ah, kí ló fẹ́ fà yẹn? Ìyàwó ẹ̀hẹ́n. So ọmọ náà kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ yẹn now. We are grown up men now. Báwo la ṣe máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn? No.
Àwọn ògẹ́ wèrè wo ló ń pèèyàn yìí? Ó ṣáà ti ní kẹ́ má bá mi ṣe mọ́, kí ló ń pè mí fún? Kí ni kọ́tẹ́ ń pè mí fún?
Ah, babe, ta ló ń pè ẹ́?
Bẹ́ẹ̀.
Jẹ́ kọ̀lẹ̀
Àwọn ọ̀rẹ́ burúkú tó ní sá fún náà ni àwọn ló tún ń pè mí. Kí ló ń pè mí fún?
Kí ló dé tó wàá gbé?
Mi ìmọ̀ kan tí mo fẹ́ sọ fún wọn ni.
Tí ẹ̀gbọ́n nǹkan tó fẹ́ sọ, wọ́n fẹ́ béèrè pé bó ló ń bá ṣẹ́ dé ni.
Kí n gbé.
Gbé tán bá ti pè. Tí ẹ̀gbọ́n nǹkan tó fẹ́ sọ.
Kí ló Kò yé mi.
Aṣojú òun ṣọ̀nà fáwọn pípọ̀ yìí ni. Pẹ̀lú gbogbo nǹkan tó fojú ẹ rí, wọ́n gba gbogbo kọ́ńtrátì tó tọ́ sí ẹ. Wọ́n sọ ẹ́ di nǹkan tó ń sọ ẹ́ di. Rẹ́ pé mo sì mọ̀ kọ́ lọ́run sì máa gbógo. Gbé gbé.
Kí n gbé. Ẹ ló kí ló ṣẹlẹ̀? Ṣé ayé yín bàjẹ́ ni?
Ah.
Kí lẹ pè mí fún? Ah, gbogbo nǹkan tẹ ṣe nù láìfì mi kò tó yín ni. Gbogbo nǹkan tẹ ṣe títí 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 mọ́tò mi ẹ̀ náà kí ẹ̀. Mo padà tá scrap ni.
Ah.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n rán yín sí mi ni. Ògùn fẹ́ pa yín ni, kò fẹ́ dá fún yín ni, ayé fẹ́ bàjẹ́ ni.
Ah. Hello, Fúnṣọ́.
Tẹ bá tún pe fóònù mi, iná máa gbé yín ni. Ẹ̀yin méjèèjì kò jọ ní dá fún yín gan ni. Kí ló dé? Kí ló ń pè mí fún?
O lè imagine nǹkan tó ṣẹlẹ̀ ń sìn.
Kí ló ṣẹlẹ̀?
Fúnṣọ́ ń gbé wa ṣépè ní ṣá.
Gbé wa ṣépè àbò ń gbé ẹ ṣépè?
Like ó ń gbé wa ṣépè. Àwa méjèèjì ló ń mention, ó dẹ̀ ń gbé wa ṣépè. I don't understand. Fúnṣọ́.
Kí ló dé yín ṣe báyìí náà? Ẹ kí ló dé yín fi tiẹ̀ kó bá mi? Ṣé bóò ló pè? Mi ò blame ẹ bó ṣe gbé wa ṣépè yẹn, wọ́n mú blame. Because mo ní kó filẹ̀ kó má pè é mọ́. Kí ló dé yín pè?
But ṣé o ti ń dúró de kí friendship yìí dàrú tẹ́lẹ̀ ni? Because I feel we should settle the like ká settle differences. Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ah, kí ló ṣẹlẹ̀?
Bó ṣe ń ṣe yẹn, bó ṣe fi ẹ́ pa, bó ṣe ń forí ẹ̀ gbára wọ̀nyí ó pè é, bó ṣe ń gbé ẹ ṣépè yẹn ó pè é, tó bá pè é kò pè é mi. Ẹ kò pè é mi. Mi ò ráyè ògbó òṣì àti ra àtẹ́jọ́ bá kiri.
Ọmọ,
Ṣé máa play kan yẹn kí wọ́n á fọ́ ẹ lẹ́nu?
ah, ṣé Fúnṣọ́?
Ẹ
Ọmọ, mo wish pé fóònù yẹn wà lórí nínú loudspeaker kó gbọ́ nǹkan tó ń sọ. Ó máa ń gbé wa ṣépè gan ni.
ó dẹ̀ gbàgbé ọ̀rọ̀ fún ṣọ́ọ̀ṣì, kí ló ṣẹlẹ̀ náà? Guy, calm down, àwa play yẹn nà ẹ́.
Hey.
Wọ́n monitor life mi ni now.
Wọ́n fẹ́ mọ ibi tán bá dé ni.
Bẹ́ẹ̀ ni, kọ́ continue.
Wọn ò lè continue. Jésù ò ní jẹ́. Wá ti pè má gbé. Tó bá jàjà gbé báyìí.
Lẹ́jẹ̀ tí ẹ block wọn. Ẹ block number yẹn.
Èmi ti ẹ̀rọ pò ti block wọn ti pẹ́.
WhatsApp mo ti block èmi mọ̀ pé ó máa tún pè direct.
Block yẹn WhatsApp, block and report, block direct.
Ti block ẹ àti future àti anything tó bá sọ mọ́ ẹ, mo ti block gbogbo ẹ̀ lóde.
Máa wà nínú ìwọ̀n tó bá
Ebi ń pa mí ní jàre. Ebi ń pa mí.
mo bẹ gẹ́ẹ̀tì.
Ṣe.
Má jẹ́ kán upset.
Wọ́n ti bí mi, ọmọ pé ní òun pẹ́ bí mi bẹ́yẹn. Àwọn olórí burúkú èèyàn mi mọ̀kọ́ tó ń pèèyàn fún. Ìyàwó mi ti sọ fún mi, aládùúrà ni ìyàwó mi, ó ti sọ fún mi pé olórí burúkú ni wọ́n, pé ó ti ríran sí wọn nìyẹn. Àwọn olórí burúkú.
Ó ga, ojú yín la rí báyìí. Ẹ bu iyẹ̀pẹ̀ lé wa dání.
Ìyàwó ẹ wo bẹ ṣe tó.
Ah,
Ah, Ẹ̀gbọ́n mi, kí ló dé ṣe fẹ́ bọ̀ wọ́n pa?
Ẹ mo kúkú ń lọ gym o.
Ẹ gym kankan.
Ẹ wrong kíní ni mò ń ṣe ni, mo ń gym.
Gbogbo di ìgbà ẹ̀kan tẹ wọ kitchen báyìí, gbogbo ẹ̀kan gbára.
Ẹ mu drink yìí jàre, yẹn lẹ ń ṣọ́. Ẹ serious.
Ẹ wò, mummy tí ẹ̀rọ yín gbogbo bẹ ṣe tọ́jú àwọn ìgbà tó wà bí wọ́n ní ìṣẹ̀lẹ̀ máa ń kú ilẹ̀ máa ń ga fáwọn ní ẹ̀ láti dọ́là pọ̀ ní mo jẹ́rìí ẹ̀yin lẹ́nu yẹn.
Ó yẹ kí mummy ṣì máa sọ gbogbo yẹn o, nítorí èmi ò mú wọn bí ìyá ọkọ, ìyá gangan ló jẹ́ sí mi.
That's so sweet.
Ó ga, báwo wà ní ẹ mú drink yìí. Ah.
Ẹ ti mọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé irun tẹ́yìn fẹ́ fún mi nígbà pé lè mọ̀ ni.
Kí ni? Ó ṣe orí eléyìí ló máa gbà o. Birthday gift mi sí ìyàwó mi òun ni irun yẹn ò dé lè gbà.
Kò ní mí ní náà tí ń rọ̀ kẹ̀ náà.
Ah, ọkọ mi, má máa lọ jẹ́rìí mi, kò máa sí nǹkan tẹ́mi kì í fún yàn.
Ṣe bẹ́ẹ̀ àti Dọlápọ̀.
Mo máa lè fún wọn.
Wọ́n lè fún mi nìyẹn. Ah, ọmọ, ẹ tẹ̀ mọ́ nǹkan tó ṣẹlẹ̀. Mọ̀ pé torí nǹkan méjì ni mo ṣe wá. Àwọn kankan mo torí ẹ̀ wá àti torí interview tí mo fẹ́ lọ ṣe láàárọ̀.
Time wà ní?
Ah, very early ni o. Tó bá tiẹ̀ jẹ́ ìgbọ́n lè kọ́kọ́ jí, mo prefer kẹ́ jí mi.
Oh, kò sí wàhálà.
Mo tẹ̀ sí set alarm kan bí mo ṣe wà yìí. Very early. Early, early má bá mi gan.
Èmi tiẹ̀ máa ń jí ṣe prayer before náà. So, Màá tètè jí.
Before? Tiẹ̀ better.
Ṣé kò yá jù ṣá?
Ah, máa kí tó wẹ̀, mo máa ń pẹ́ kí tó wẹ̀, kí tó múra, kí Ah.
Kẹ́ tó ṣe make up. Kò sí wàhálà.
Jí mi tẹ́ bá ti jí bọ̀, máa set alarm. Kí tiẹ̀ tó dé bí mo ti set alarm mi lẹ̀. Tó bá jẹ́ ìrìn kọ́kọ́ jí, ẹ kò wá jí mi nù. Ẹ jọ̀ọ́ má jẹ́ n sùn ẹjọ́ torí Ọlọ́run. Iṣẹ́ yẹn ẹ̀mí mi báyìí ló wà.
Ìyẹn ń ṣe problem. Èmi tó jẹ́ pé mo máa ń jí gbàdúrà ní 4 a.m., so màá wá jí mi.
Ah, ṣáà jí mi ṣẹ́gbọ́n.
Kò sí wàhálà.
Ẹ̀gbọ́n mi, ṣé ẹ gbàgbé mi tí ra láti.
Pọ́n pọ́n pọ́n.
Oh, tó mọ̀ mi. Ah, kò sí fóònù mi bí báyìí. Ok, jẹ́ lọ mú fóònù mi lókè. Jẹ́ ká lọ, jẹ́ lọ ṣe fún.
Kí ni? Kí ni? Ṣé ṣẹ̀ṣẹ̀ mẹ̀gbọ́n yín ni?
Ó ṣọ̀dá.
Ṣé ṣẹ̀ṣẹ̀ mẹ̀gbọ́n yín ni? Ajé.
No best. No best.
Ó ga. Ó kò ní irun, ó ṣe gbè mí fúnra mi. Ó dá gọ́gọ́gọ́ àfi bí ẹni tó gbé òsì sọ́fìn. Ìwọ, oorun ló ń gbà tọwọ́ ọmọdé. Àsùn fọ̀nfọ̀n ni. Interview kọ́, appointment ni.
Mo ní mo rí o, mo róye, mo róye pé ilé wa adùn kalẹ̀. Mo róye, mélèé sáfẹ́ nìkan. Mo ní mo róye pé ilé wa adùn kalẹ̀.
Miss Feikemi Adesina. Okay, your attention is needed from the boss.
Yeah, right?
Yeah, sure.
Jesus, please.
You're okay now. Don't worry. You can just go. Yeah.
Aunty receptionist.
Hi, good afternoon.
Ẹ wo, ayé ò rí báyìí, kí ló dé? Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ah, ẹ ní pé interview 8 o'clock. Mo rántí pé 6:30 ni mo ti wà ń bẹ̀ yẹn. Ìgbà tẹ́ ẹ máa dé, ẹ mú gbálẹ̀, ẹ mú mopping stick. Bí ẹ ṣe ń gbálẹ̀ ni mò ń gbẹ́sẹ̀ mi sókè. Bí ẹ ṣe ń gbálẹ̀ ni mò ń gbẹ́sẹ̀ mi sókè. Ó ṣe wá jẹ́ ẹni tó wọlé lẹ́yìn mi lẹ́pẹ̀ wọlé. Ẹ ká tiẹ̀ gbà pé for my own benefit ni. Ẹ rántí pé what a man can do, a woman can never do.
Ẹ wo uncle, òwe àtijọ́ nìyẹn o.
Ẹ má ṣe, àǹtí.
Ṣé ẹ rí ẹni tọ́gà bá ní pé kí n pè, òun ní má pè náà.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ti torí pé obìnrin làwọn ọkùnrin ni mí. Ẹ má lo Nàìjíríà fún mi.
Ṣé mi lọ̀gá?
Ẹ má lo Nàìjíríà fún mi.
Ṣé mi lọ̀gá?
Ọ̀gá lẹ́yìn náà. Ọ̀gá lẹ́yìn náà. Mo ti wà bí tipẹ́. Wọ́n wá wọlé. See, check my CV, check my CV, ma.
Ẹ wo,
I have a very good CV.
Kò kí n ṣòro CV.
I have a very good CV.
Ẹ máa ní láti calm down. Ẹni tọ́gà bá ní pé kí n pè wọlé.
Ah!
Òun ní máa pè. Ok, girl tó wọlé nsìn, kò ń ṣọ̀rọ̀ yẹn pé òun ló máa jẹ́ ẹni tó máa gbaṣẹ́
Ẹ kò mú CV wọlé, wọn mú fáìlì báàgì lásán náà gbé wọlé.
Ó lè jẹ́ ilé máa gbà ẹ kò order from above.
Order Above.
Ẹ nà. Mo lè pe girl wọlé kó jẹ́ pé òun kọ́ ló máa win iṣẹ́, kó jẹ́ yín.
Ẹ má jẹ́ stress.
Jókòó ṣé ẹ ṣáà ni wọ́n máa pè mí náà.
Oh, definitely ó máa pè é, kó calm down, eh. Ó máa pè yín, ó máa iṣẹ́ yín máa jẹ́ tiyín, tó máa jẹ́ tiyín. Ah.
Wọ́n bá mi níbí ni o.
I would like to congratulate you. So, package will start with a saloon car, 3-bedroom apartment.
Thank you.
And 350,000 naira.
350,000 naira per month, ma.
To start with.
That's huge.
Well, you deserve it. Mo sure pé ò ní let wa down.
No, I won't, ma.
And you will do very well.
Me. Yes, I will. I'm ready to work with you, ma. I'm ready.
We're happy to have you. So the secretary will have the package ready for you. And there are other things tó tún bá wá.
Just like that, ma.
Then.
Ah, thank you so much. It's my honor, ma.
You're welcome.
Thank you, ma. So can I leave now?
Of course, feel free to leave.
Ah, thank you, ma.
It's really nice to meet you.
Same here, ma.
Take care.
45 missed call. Ah, ah, 2 p.m., 2 p.m. interview, 2 p.m. interview. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ah, wait, wait, Sister Shade. 2 p.m. interview. Ah, òde open interview. Hey, jẹ́ pé. Hello, Sister Shade. Ẹ ó ti gba interview kẹ̀. Ah! Mi mò ń bọ̀, mi tiẹ̀ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, máa explain fún yín, mò ń bọ̀ sí ṣẹ́gbọ́n, mò ń bọ̀. Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí mo fẹ́ ṣe? Kí ni mo.
Mi ò fẹ́ o o o, mi ò fẹ́. Aya burúkú o o, mi ò fẹ́. Bí ọyún lórí nínú egungun. Yeah. Aya burúkú. Yeah. Bí ọyún lórí nínú egungun. Kàkà kó pọ́kànlé. Yeah. Níṣẹ́ ni ó máa bọ́kọ sọ̀rọ̀ ṣákálá. Bọ́kọ bá ròde, bó bá wọlé dé, aya burúkú á sì máa fòrò ẹ̀mí ọkọ.
Receptionist.
Congratulations.
Thank you.
Yes. Congratulations.
So, ìbẹ̀rẹ̀ sí time. Àwọn prospects yẹn sí a ní láti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn.
Mo dẹ̀ mú dá yín lójú pé gbogbo àwọn prospects wa pátápátá òun la máa achieve lágbára Ọlọ́run.
Ọlọ́run lè fún wa ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ká lọ.
Okay.
All right, ó dàbọ̀. Báwo lè ṣe ṣe? Ẹ wò ó pé nọ́mbà yín tó 52 missed calls ẹ gbé. Kí ló ṣẹlẹ̀? Bó lè gbé fóònù sí?
Ẹ̀wọ̀, ẹ má bínú o, mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀.
Mo try láti meet up, so many things ló come up. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ wò, ogun ayé ń tẹ̀lé yín. Kí n sọ fún yín sí, ogun ayé ń tẹ̀lé yín. 3 o'clock fún interview. Ah!
Máà tó bọ́ta yẹn, ó ti gbaṣẹ́ mi.
Òun ló gbà o, òun ti gbaṣẹ́ yẹn, ó ti lọ́n tiẹ̀ ní ilé, mọ́tò, everything, òun ló gba everything. Tẹ́lẹ̀ nǹkan kí lẹ tún sọ yìí? Mo try fún yín, ẹ̀yin lẹ́yìn lẹ serious nípa iṣẹ́ yìí. Ẹ mo try fún yín, ẹ gbé kọ́ yẹn, ẹ ṣe anything. Nǹkan tí mo fẹ́ ṣe, mo ti try fún yín, mo ti try.
Good afternoon.
She's part of the interviewer, ma.
Interview?
Yes, ma.
Seriously?
Yes, ma. What really happened? Like,
Get the folders together. Kókó bá mi mú mọ́tò.
Okay, ma. No problem. Yes, ma.
Ṣé kò sí remedy kankan tẹ́lẹ̀
Kò sí nǹkan kan tí mo lè ṣe. Ẹni tó máa gbaṣẹ́ yẹn, òun ló ti lọ ẹ̀, kò lè sí nǹkan tó.
Any vacancy?
There is nothing, nothing. Kò sí nǹkan kan tí mo lè ṣe. Ẹ má worry, tí vacancy bá wà, máa jẹ́ kí n mọ̀, but for now, ẹ má lọ. Ẹ ṣé fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ mi ni?
Wàhálà ẹ jẹ́ try mi nípa òfin try.
Ẹ má lọ. Ẹ má bínú. Ọlọ́run á fún yín níṣẹ́ tí yín ṣe gbọ́.
Kẹ́ni tí bá tún kọ́ mọ́.
Ah ah, èmi ni máa kọ́kọ́ pè yín. Ẹ trust mi ni. Ẹ ṣàgbé kọ́ yín lọ́tẹ̀ yìí o. Ẹ gbé kọ́ yín o.
Sídí! Sídí! Ah, Sídí!
Ma. Òun ká mi lóhùn ni. Wọ́n ń di ẹ̀ ni. Ah, ó yá wèrè ṣá. Jọ, iṣẹ́ kí ló lọ jẹ́ fọ́kọ mi?
Ṣe ẹ̀ràn mi ṣe sí wọn.
Kí ló lọ sọ fọ́kọ mi?
Mo sọ náà.
Ẹ̀ẹ́n, kí ló sọ?
Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹlẹ́dàá mi apá ọ̀tún ni.
Okay.
Kí mo sọ fún wọn náà? Ṣé kò ṣe tọrọ màmá?
Kò ní dáa fún ẹ bó ṣe bí mí yẹn. Pẹ̀lẹ́ ẹlẹ́dàá ẹ tó dìmú yẹn tó ń dọ́gbọ́n béèrè lọ́wọ́ mi pé ṣé ẹlẹ́dàá ẹ̀hún ẹlẹ́dàá bíbà ṣó já wèrè ni? Ṣé mò ń bẹ ṣeré ni? Ó fẹ́ dalé mi rú àbí?
Ìdálé yín rú? Ọ̀rọ̀ tí mo sọ fún ọ̀rọ̀ tí màmá tí mo sọ pé kí màmá fún yín privacy láàrin àtọkọ yín kí wọ́n máa lọ ilé wọn.
Kò dẹ̀ ní dáa fún ẹ. Òyìnbó ọmọ mi ní privacy nígbà tó gbére bó ṣe tó yìí, tó dàbí ẹrù olè, tó débi tó ló fẹ́ máa ṣiṣẹ́ bí ṣé ọ̀rọ̀ ti privacy tó wá jẹ́wọ́ ló wá ló ń bọ́kọ mi sọ̀rọ̀ privacy. Ó fẹ́ lé mi lé ọkọ, ó fẹ́ sọ mí dìdà bí mo ṣe dà.
Ilé yín, ilé ọkọ èmi náà rí pé màmá mi ní yín lára, ó sì hàn ní ojú yín. Mo ṣe wò ó pé kọ̀ọ̀kan yín ní kí ìyá wọn máa lọ.
Wọn ò máa dì ẹ́, ó hàn ní ojú mi. Tó ojú kan tó ń di yóò tí tó. Ó fẹ́ jẹ́ kí n gbá ilé kó dojú méjì. Lẹ́yìn tó bá dojú méjì, ó di bẹ́ẹ̀ bí alálàbá Musa nìyẹn. Kò sí kankan, ò rí kankan mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó ń ká mi lára o. Nítorí mi ìfọkọ mi ṣeré. Mo rán iṣẹ́. Ṣé mo rán iṣẹ́? Ṣé dandan ni kò sọ̀rọ̀ ni?
My bad. Mo ti gbẹ ibi.
Olórí burúkú tún sọ òyìnbó, my bad.
Ẹ mọ̀ pé mo ní tí mo ṣe wọ̀n dá, ẹ má bínú.
Ẹ̀ẹ́n, ó dá mi ò bẹ pariwo, kò sí jà. Bó ṣe sọ mọ́ ìbàdí, bẹ́ẹ̀ ni mọ́ ìbàdí mi náà ti dé, kò ṣiṣẹ́ ń bímọ.
Ẹ dákun, ẹ má bínú, ẹ má ṣe bá ń fún
Mi ò bínú, mi ò ní ìdí ẹ mọ́, orú ẹ mú mi sídí.
Ìyìn ṣe ìtì.
Orú ẹ mú mi sídí.
Ọ̀dà ẹ̀tàn èsì lóru.
Ṣó lórí burúkú ni ẹni? Ṣó ń dàdà pé fún mi ni? Ṣó ń yá wèrè ṣá? Ó fẹ́ kí n sẹ ẹ́ nígbò kí nǹkan sáré ṣe ẹ́ ni.
Ọ̀dà, kò sí wàhálà, tẹ́ ẹ bá ní pé kí n máa lọ náà, mo ti ṣetán láti máa lọ. Àmọ́ lọ́jọ́ tí wọ́n wá dìlífà nǹkan fún yín, bóyá WF àbí àwọn tí wọ́n ń ta ń tẹ̀ wọ̀ yìí náà, tí wọ́n wá dìlífà rẹ̀, mọ́ bá yín san 15 fọlọ́kadà, ẹ fún mi kí n máa lọ.
Ó dàbí òní 15.
Ẹ san ni o. Ẹ sanwó mi ni bẹ́ẹ̀ tí ní mọ̀ lọ. Ẹni wọ́n fẹ̀kàn tẹ̀lé náà. Èmi ni àjọ kan, àjọ mi ó ti kàn mí báyìí. Ẹ bá ní mo lọ lẹ́yìn lọ gbàjọ mi ní sì bẹ̀rẹ̀ nǹkan kan. Àmọ́ ẹ kọ́kọ́ fún 15 fún mi kí n máa lọ ná.
Sídi, èmi ló ń bá sọ̀rọ̀ báyìí tó ń tẹ́wọ́. Ọmọ mi ní eléyìí ni ẹni bá máa kú kó kú, ẹni bá máa ṣìṣe kó ṣìṣe, kò kan ayé, ayé yín máa bàjẹ́. Èmi ló ń tẹ́wọ́ sí àbí? Wọ́n ti kó ẹ, ìwọ ò ń tẹ́wọ́, ò ń dijú tẹ́wọ́ sí mi, ayé ẹ máa bàjẹ́. Ó dáa, tó bá jẹ́ 15 ni, mo ṣe tó àti fún ẹ 15. Kẹ́rù ẹ ṣàkó òun lè tèmi, ó ti tán.
Abẹ́ stẹ́ẹ̀pù tí ń ti gbẹ́rù mi náà lẹ́nu.
Kọjá òun rèé.
Ẹ má nà mí ní ṣe má.
Ṣó ti ya wèrè ni? O tún wọ kíchìn mi lọ. Sídì, mò ń bọ̀ o. Sídì, ó máa bẹ̀rù mi mọ́. Ah! Ó fẹ́ kú ṣá.
Mi irú eléyìí láyé mi, irú kí ló ṣẹlẹ̀ sí mi lẹ́ni gangan?
Àní kò ṣe sùúrù.
Nǹkan tó ṣẹlẹ̀ sí mi lẹ́ni ò yé mi.
Ṣe sùúrù.
Kí ló ṣẹlẹ̀ sí mi lẹ́ni gangan kò tí ì yé mi, like mo ń try láti reason, kò yé mi mọ́ mi.
Jókòó, jókòó. Àní kò jókòó ná, fara ẹ̀ balẹ̀. Tó o bá fara balẹ̀, gbogbo tó o sọ ò ní yé mi. Ó yá, ṣàlàyé kí ló ṣẹlẹ̀.
Nǹkan tí mo kàn mọ̀, mọ́mì, 2 o'clock ni mo dé interview, 2 p.m. ọ̀sán Ní interview tí mo ti set alarm sí 5 a.m. kí n lè tètè jí. Mi tiẹ̀ dé 2 p.m., mo dé 3 p.m. ni mo kúrò ní 2 p.m., 3 p.m. ni mo débẹ̀. Ó ti ṣe interview tó everybody egbe tiregbe egbe tiregbe. Ẹ́ nǹkan tí mo kàn mọ̀ ni wípé mi ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tí mo kàn mọ̀ pé èmi àtẹ̀gbọ́n mi àtìyàwó wọn à ń gist, tàtẹ̀ sì sọ̀rọ̀ mọ́rin mọ́rin. Mo dẹ̀ mu drink. Bí mo ṣe mu drink, wọ́n ní kí n lọ sùn. Ah, èmi gan mo ní mo fẹ́ lọ sùn pé mo fẹ́ tètè dé. Even gan, wọ́n tún náà àwọn máa tètè jí mi ní táwọn bá fẹ́ pray. Mo ní ah, kò sí wàhálà. Mi ì tí ì dókè mọ́ mi. Òun ti ń kún mi. Ah, ah, aṣọ tí mo wọ̀ kúrò báyìí, òun ni mo wọ̀ sùn. Mi ì ráyè change. Ìgbà tí máa lajú, 2 p.m. ti lù, ọ̀sán gangan. Mo sùn lọ ní alarm dúdúdúdú ó kú. Àná onígẹ̀ẹ́gan, ó dẹ̀ tún nígẹ̀ẹ́ kan tó jẹ́ òun ló bá mi sọ̀rọ̀ kíbi iṣẹ́ ilé ìbọ̀ sí. Ó ti pè mí, 45 miss call ni mo bá lórí fóònù mi mọ́ mi. 45 miss call. Gẹ̀ẹ́ ti pè mí títí títí pé kí ló ṣẹlẹ̀. Ìgbà tí màá fi débẹ̀, mo tún ẹ̀ tún wá lálàá, mo tún lálàá pé wọ́n gbéṣẹ́ yẹn fún mi o. 350 mo náà máa fún mi, wọ́n fún mi 350, wọ́n fún mi ní ibi tí màmá náà máa fún mi níbi tí màmá gbé àti official car, gbogbo ẹ̀ lọ bó ṣe promise. Mo lálàá pé wọ́n fún mi bẹ́ẹ̀. Àfìgbà tí máa débẹ̀, ó ní bọ̀bọ̀ kan tó wà ń bẹ̀ yẹn lójú àlá yẹn, ìyẹn ló ń congratulate mi pé ah, congratulations sister. Ìgbà tí máa débẹ̀ mọ́ mi, èmi ni mo lọ congratulate bọ̀bọ̀ yẹn. Ó ti kó gbogbo kíní yẹn, òun lọ fún iṣẹ́ yẹn. Gẹ́gẹ́ ní láti máa sọ fún mi pé òun ń pè mí pé kí ló dé tí mo ṣe bà gbogbo nǹkan tá a ti plan, mo dẹ̀ bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ wo, ẹ wo mọ́mí, eléyìí ò tiẹ̀ kò funny, kò funny rárá, mi tiẹ̀ tí ì ríro. Kò funny o, kò funny o.
Ohun tí mò ń sọ, gbogbo ohun tó ṣẹlẹ̀, ohun tó ṣẹlẹ̀ sí ẹ yìí, nígbà tí wọ́n kọ́kọ́ gbé mi, tí ẹ̀gbọ́n ẹ̀ gbé mi dé ilé wọn. Ó ṣe.
Ṣe gbádùn oúnjẹ o?
Ah, mo ti jẹ́rú oúnjẹ báyìí, ó ti ṣe sẹ́yìn.
Èmi náà pé oúnjẹ báwọn náà ó ti pẹ́ tẹ́ ti jẹ.
Ah, ó ṣe, ó ṣe, mo dúpẹ́ o.
Mọ́ mi, sí mi lè bá yín sọ̀rọ̀?
Bá mi sọ̀rọ̀.
Ṣé ẹ̀ ní sọ pé mò ń bẹ?
Ah, ó ti ò bẹ́ẹ̀.
Ẹ dákun, ṣé ọ̀gá mi ń tọ́jú ọmọ yín, ṣé wọ́n ti múyàn kan wálé tẹ́lẹ̀ kí wọ́n tó mú mọ̀dámù mi, ọ̀gá mi gangan? Ṣé wọ́n ti mú wọn kan wálé tẹ́lẹ̀ pé àwọn làwọn fẹ́ fẹ́ o, kó tó di pé wọ́n mú ọ̀gá mi wá?
Ó ti o. Ah, mm-mm. Fún iṣẹ́ òun mẹ́ni kankan wálé rí o. Dọlápọ̀ tó mú wálé náà ni. Bó dẹ̀ ṣe mú wálé ni mo ti tẹ́wọ́ gbà, torí mo rí pé ọmọ dáadáa ni.
Ah, bẹ́ẹ̀ni.
Ah, ó fẹ́ràn mi, èmi náà dẹ̀ fẹ́ràn ẹ̀.
Ah, ó yẹ.
Kò sí wàhálà, kò sí kankan rárá. Mo sáyẹ̀nsì ni èmi gangan mo eléyìí ó ní láti fẹ́ ni.
Ẹ má bínú, my bad. Mo kàn wò pé ṣe mọ̀ pé tí èèyàn bá wà nílé ọmọ èèyàn náà, ó yẹ kí ọmọ gbádùn.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ wà ní ọlá, ara rẹ̀ ọmọ ṣe jọ̀lọ̀. Náà lèmi rò.
Mò ń gbádùn. Ṣé mi ò gbádùn báyìí ni?
Ẹ ń gbádùn.
Ah, mò ń gbádùn, mò ń jẹ oúnjẹ àsìkò.
Bẹ́ẹ̀.
Jẹun tó wù mí.
Ẹ ń gbádùn. Mo kàn wò náà ní pé ẹ má bínú mọ́ mi o. Mò ń wò bóyá kẹ́ ẹ mọ́ wà nílé yín. Kí wọ́n gbọmọ ọ̀dọ̀ fún yín lẹ̀, kí n máa dáná fún yín, kẹ́ ẹ má jókòó àyín mọ́. Àmọ́ ṣé mọ̀ pé tónílé bá ti ń fi àparí sun àlejò, òwe ilé tó lọ náà ni. Mo kàn wò pé ọ̀gá mi àti ìyàwó wọn, wọ́n ní deprivation. Ó yẹ yín bá ń pé kẹ́yìn ó lọ ilé yín.
Òun kò sí nǹkan kan, ìwé làbúrò lọ ilé, mi ò dí wọn lọ́wọ́, wọn ò dí mi lọ́wọ́, yàrá ò pa wá pọ̀. Àá, ẹ wò mọ̀ wípé kò rọrùn ni. Àwọn ẹgbẹ́ mi náà wà tó ní kálukú wà ní ọmọ wọn báyìí, ọmọ wọn ọkùnrin tó ń gbádùn tí ò sí wàhálà. Ó ti yé mi. Ó dáa, kò burú. Ìwọ náà ń bọ̀ nípò táwa náà wà yìí. Nígbà tó bá lọ ilé ọkọ tó bímọ, wàá mọ bó ṣe ń rí. Tọmọ ẹ bá wá dàgbà tó wo wàhálà tó ṣe, wàá rí pọ̀ mọ̀ ṣe fílẹ̀ kéèyàn kan ta fara ọmọ kó ní kọ́ ọmọ wá fi gbà.
Ọ̀dà. Ṣé mo lè gbómi ní ìsìn?
Ẹ gbé òun tí mo yìí ti máa mú.
Ọ̀dà.
Ó ṣe.
Ọba tí ìdàgbà gan yìí mọ̀ jòkó lé ọmọ náà ní kójú òun náà ló lágbára.
Ẹ̀gbọ́n, kí ni tó mọ̀ yìí tí Sídì ń sọ yìí? Pẹ̀lú gbogbo oríṣiríṣi nǹkan tí mo wá rí tó ń ṣẹlẹ̀, ó mú mi fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n mo dákẹ́, mo pa ọ̀rọ̀ mọ́ra mi lára.
Mọ́mí, ẹ má pọ̀rọ̀ Mọ́ra yín lára níbi tọ́rọ̀ dé yìí, ẹ má pọ̀wọ̀ kankan mọ́ra yín lára. Kò sí tó ṣẹlẹ̀ yìí, ó ń jó mi lábẹ́ aṣọ, ó ń dùn mí o.
Ó ń tiẹ̀ ní ó ti wọ̀n.
Ó ń dùn mí o.
Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Tádé ò mọ̀ pé eégún àtiró tó wọlé òun lè èèyàn àtiró tó jáde. Ẹ́ gbogbo ẹ ti ṣe ń yé mi bọ̀ báyìí. Pẹ̀lú gbogbo ẹ̀, mo ti flashback gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ó ti wá ń yé mi báyìí. Ah, àfi kí n sọ̀rọ̀, kí n jáde síta.
Ah, mọ́mí, ẹ máa jáde. Kò sí èmi kan ṣe wà yìí, mò ń place nǹkan kan. Hey, at the end of the day, tó bá lọ jẹ́ wípé àǹtí Dọlápọ̀ yẹn ó ń náwó sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àmì ní take it easy o. Nǹkan tó jábọ́ lọ́wọ́ mi yẹn, ó dùn mí o.
Ìwọ fara ẹ balẹ̀.
Má bá pòwèrè kan ni o. Mọ́mí, tọkọ àti ìyàwó bá tiẹ̀ ń jà, ṣé ó kan tèmi ni? Mi ò jí, mi jí ní ọ̀sán gan rí, kò ṣe mí rí. 2 p.m. ni mo jí.
Ìwọ fi gbogbo ẹ lẹ̀ fọlọ́. Wo, máa pè yáàdúrà mi, à á lọ́dọ̀ yáàdúrà. Kì í fi gbá kan bọ̀ kan nú, bó bá ṣe rí ló máa sọ. Á débẹ̀, àmọ́ kó má dàbẹ̀ pé à ń mọ̀mù lómù.
Ẹ wo mọ́mí, ẹ jẹ́ ká débẹ̀ ká lọ ni o, ẹ jẹ́ ká débẹ̀. Ó lè dùn mí ní ilé tán, ó dùn mí gan. Iṣẹ́ tí mo ti ń ṣe, ilé tí mo ti wá pé kó bọ́ sí látijọ́, ó tún wá pápá bọ́ sí. Èèyàn tún ó tún wá lọ gbóre mi fẹ́ lòmí.
Wọn ò ní gbórí ẹ fẹ́ lómi.
Ó ti gbélé ìfẹ́ lòmí.
Gbọ́kọ̀ mùmú yìí.
Bàbá, èmi náà ni.
Òkújọ́ mẹ́ta. Ẹ mú wò táwọn orí kọ́ páàkì ọkọ̀, àwọn á wò pé mo rí kan báyìí tí èjẹ́ pọ̀ ti débì ti pẹ́.
Ah, ó ti ṣe díẹ̀ náà tí mo ti débi.
Èmi náà sì jáde ọ̀pẹ́ o. Mo sáré lọ́dọ̀ ń wà ní onílékulẹ́jà, mo lọ ra àwọn nǹkan kan ni. Ìbò ni ṣé ká máa wọlé àbò?
A lè sọ ń bíbá náà.
Ṣé ọ̀sán bò ní ọ̀gbẹ́ mọ́tò tí mo rí ta ó kéré sí ń tọ́ yẹ kó o gbé wá.
Uber tiẹ̀ ni mo wọ̀ wá.
Wo ni Uber?
Bíi taxi.
Tàǹsì lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ló dé tó gbé mọ́tò ọ̀fẹ́ ọ̀fẹ́ kí wọ́n mọ̀ pé?
Bàbá, bàbá, nǹkan ń ṣe mí.
Ẹ kí ló tó ṣe ọ́?
Bàbá, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Kàkà kéwé àgbọn mi kó rọ̀, líle báyìí ló ń le bí ojú ẹja ni. Bàbá, mi ò wà okay. Gbogbo nǹkan tí ẹ ṣe tí mo fi ń pé at this point ó yẹ kí n ti jù báyìí lọ. Bàbá, mo tún padà sẹ́yìn ni, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Tó ń padà ẹ̀yìn?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Fún sọ níwọ̀n ṣàṣẹ tì rí kọ́ sí.
Mo pẹ́ ìṣàṣetì bọ̀, báwo ni tọ̀dọ̀ mi ṣe wá rí báyìí?
Ẹ dákun, ọdẹkọrí mi ọmọ rí bákan pé bẹ́ẹ̀ dúró ẹ ńgbà tó rí báyìí pé bẹ́ẹ̀ kìíní gbogbo ètò àwọn tí mò ń ṣe fún ni wọ́n á dúpẹ́, àmọ́ gbogbo àwọn nǹkan wo ni ó jẹ́ pé tí ń bẹ lọ́ọ̀rẹ́ tí ò sí lọ́ọ̀rẹ́ àti tí ń bẹ lọ́ọ̀rẹ́?
Mo ṣáà sọ fún yín sí pé taxi mo wọ̀ wá. Àkókò tó ti lọ, gbogbo àwọn contract ńlá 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 tí mo expect kó tẹ̀ mí lọ́wọ́, kò sínú ẹ̀ tó tẹ̀ mí lọ́wọ́. Tó bá dọ́wọ́ mi gan, ó tún bọ́ ni.
Mọ́tò sọnù, kọ́ńtáàtì sọnù.
Contract kò tẹ̀ mí lọ́wọ́.
Dododo kìíní kan sọ sí mi lọ́kàn. Àbí ilé tó ń gbé ṣé ọ yáháyà rẹ̀ ni àbí wọ́n lọ́kọ?
Bàbá, kí tó wá rárá mo ti kọ́lé.
Òsì náà ló sì wà.
Ibẹ̀ náà ni mo wà.
Àwa ní ogun, àwa ní ogun iṣẹ́ ọ̀jẹ̀. Sọ̀mọ̀ wípé iṣẹ́ àjò tí mo ṣe fún ọ, ẹ máa jowú gan ni, kì í fẹ́ bá nǹkan lọ́wọ́ èèyàn, kì í sì fẹ́ kí nǹkan kan bò ń sọ̀rọ̀ gùn. Sórí gbogbo nǹkan tó ti wà lọ́ọ̀rẹ́ tẹ́lẹ̀, ọ gbọ́dọ̀ dé kọ́ bá tiẹ̀ lọ. Nígbà tó bá ta gbogbo ẹ̀tàn tí ò sí kankan lọ́ọ̀rẹ́ mọ́, èyí ọmọ ìgbà sìkìsìkì máa mi owó wá dé.
Bàbá, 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 tí bá gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ dáadáa ni pé ilé mi kí n ta àbí kí n jẹ́ kó lọ. Bàbá yẹn sọ lè fún mi tẹ́lẹ̀.
Ìwọ náà ò béèrè dé báwọn tẹ́lẹ̀.
Ẹ ṣe máa ní kí n béèrè gbogbo nǹkan lẹ ṣàlàyé fún mi, ẹ̀ sọ eléyìí, báwo mo ṣe fẹ́ mọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín?
Ṣé mi náà wàá mọ̀ pé ilé mùrẹ́ǹtì lọ wà ní àbí ọkọ̀ fúnra
Bàbá ẹ̀ kò fẹ́ take blame ní nǹkan tẹ́ ṣe yẹn, ó yẹ kẹ́ sọ fún mi.
Ọ̀dà kò tí ì pẹ́ jù náà, tètè mọ bó ṣe yanjú ẹ̀ kó mbẹ́.
Kí n ta ilé mi.
Ó di dandan yìí lówó ẹ̀ wọ́n ọkọ̀ lérí fún sọ ọ̀sẹ̀ tẹ̀yìn ọ̀ọ́ta ilé ẹyọ kan lọ́kọ́ lérí sí jẹ̀ǹbí ọlẹ́rẹ̀ kìíní kan. Àwọn ibi tí ẹ máa kọ́ àwọn ilé olówó ńláńlá, ilé dẹ̀ǹdẹ̀dẹ̀, kí ni ẹ máa pe ibẹ̀ tí ẹ máa kọ́ sí tí máa pọ̀?
Bí Èkó Atlantic?
Èmi ẹ̀.
Bí Banana Island?
Tí ó pọ̀ ń bẹ̀ báyìí.
Bí àwọn Èkó, ẹ̀mí àwọn estate ńláńlá.
Ẹ̀mí irú ẹ́ńtẹ̀ẹ̀tì gangan, ó lè ra méje rẹ̀ lọ́jọ́ kan ṣoṣo nígbà owó ń bá dé tán.
Wọ́n ṣe ikọ̀ tẹ́ ń sọ èso dá yín lójú.
Ẹni lójú inú náà, ọ lójú inú ni, tó o bá lójú inú ọmọ torí àwọn tá a fi ṣáájò fún ọ.
Gbogbo ọmọ tí ń bẹ lára ìyàwó rẹ̀, àwọn ọmọ tó lálùbáríkà ni, àwọn ológun ọmọ ni ìyàwó rẹ̀ gbé gbogbo ẹ̀ láti ti fi ṣáájò fún ọ. Ẹ̀wọ̀n orí wọn mọ̀ mú owó wá fún ọ ni.
So nǹkan tó ń try láti sọ sí pé tí bá ti ta ilé yẹn, àwọn kan á máa dá fún mi dáadáa. Màá nílé, màá lówó tí màá fi lè ra bìkan síbi Èkó Atlantic yẹn.
Kọ síbi tó fẹ́ rà sí tó rà sí. Kódà kọ́ fẹ́ wípé orí òkun gangan lọ fẹ́ kọ́ ilé sí. Ọ̀dìdẹ̀dẹ̀ kọ́ mọ́ àbáńgá ọ̀bọ̀ ọkọ̀ dàbẹ̀ rẹpẹtẹ ni. Kí ló fi ń ṣe bí orí ejò? Èmi ọlá ń wọ̀ sásì tì rí. Ó ògún ni. Ìwọ dánwò bí mo ṣe wí. Tó bá ti tà máa jẹun lọ lókù. Rẹ́rìn-ín tujuka ẹ̀rín rẹ korò. Ìtọ́ padà rẹ́rìn ayọ̀ léètò kò sí ìwọ ṣe ń tí mo wí. Sọ̀gbọ́n ọ̀kadì.
Máa transfer wo sí mi.
Ọ̀ tẹ̀wó sí mi. Ẹgbẹ́ ntì ẹ rí kò ní bàjẹ́ fún ọ. Ọ̀kàrí ọ̀kàrí ọ̀dà. Ẹ̀lẹ́ o, owó dá lára rẹ pọ̀. Ìwọ lọ́dà bí ọmọkùnrin kan tí ń ṣe sí àkàtẹ́ ń pè ní táyé àbí kí ni ẹ ti pè ń tiẹ̀. Òun náà ga bí òpó náà báyìí ni.
Ọlọ́run alágbára nínú àwọn ọ̀run Eli háì bàbá o onílé ọlá ẹlẹ́rù ní gbàdúrà fún àwọn ọmọ rẹ.
Àmín Jésù.
Ìwọ lọlọ́run láti bẹ̀rẹ̀ dé òpin, kò sí àríyànjiyàn, ìwọ gangan lolúwa. Bàbá o, Eli.
Kábíyèsí bàbá.
Kamasi lilayi kamasi ai mímú ni haka máa sàtìní nàmà. Oh, bàbá o. Ah. Ṣé alágbára.
Ṣé bàbá.
Jésù Olúwa wa, Jésù Olúwa wa, Jésù Olúwa wa.
Àmín.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì wa.
Yes. Ẹ ṣé mà.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ọmọ yín Fúnṣọ́, ẹ̀ ń láti mú dénú jọ̀ṣ déwájú Olúwa Ọlọ́run ẹ̀rí. Kì í ṣe òun nìkan o, òun àtìyàwó ẹ̀. Ẹ̀mí Olúwa ń sọ fún mi pé àṣírí kan wà lọ́wọ́ Fúnṣọ́ àti ìyàwó ẹ̀. Ó ní àṣírí kan pamọ́ sí wọn lọ́wọ́ tí wọ́n gbọ́dọ̀ fi ṣàfihàn ẹ̀ níwájú ọba ẹ̀rí. Mi ò ní tàn yín. Ẹ gbọ́dọ̀ jẹ́ ó pẹ́ o. Ẹ gbọ́dọ̀ jẹ́ ó pẹ́ o. Mọ́mì, ẹ gbọ́dọ̀ mú wọn débi báyìí ní kíákíákíá. Àṣírí kan wà lọ́wọ́ àwọn méjèèjì tí wọ́n gbọ́dọ̀ ṣàfihàn rẹ̀ níwájú ọba ẹ̀rí.
Ẹ wò mà, ẹ má jẹ́ ń tàn yín. Kò sí bá ṣe fẹ́ ṣe, wọn ò ní tẹ̀lé wa débi o.
Bẹ́ẹ̀ni.
Àfi tẹ bá lè ràn mí lọ́wọ́, tẹ fẹ́ ṣíjú àánú wò mí, tọ́lọ́hun dìídì rán yín sí mi. Kò sí iyekíye tó máa ná mi tí mi ò ní ná. Tẹ máa tẹ̀lé mi dé ilé wọn. Ẹ jọ̀ọ́. Oore tẹ́ lè ṣe fún mi nìyẹn o.
Mọ́mì, ara iṣẹ́ tá gbé dání náà ni. Ó sì di dandan ká ṣe iṣẹ́ yẹn. Kò sọ ohun tó ṣòro níwájú Ọlọ́run. Níwájú Ọlọ́run, ohun gbogbo ní ṣíṣe. Màá bá yín débẹ̀. Ṣùgbọ́n ẹ wájọ́ kan láti mú ọjọ́ tẹ bá máa mú. Ẹ má jẹ́ kó jẹ́ ọjọ́ tí gbogbo ayé parapọ̀ tó jẹ́ Sunday tá fi ń sin Ọlọ́run. Torí pé mi ò ní gbé ènìyàn ga ju Ọlọ́run mi lọ. So ẹ wá ọjọ́ kan láti mú. Ṣé àbúrò ẹ̀ ní í ṣá?
Àbúrò ẹ̀ ni, àbúrò ẹ̀ ni.
Mọ́mì, Monday nǹkan, Monday gan.
Mọ́mì, Monday nǹkan.
Monday náà dáa, ṣùgbọ́n ẹja lọ ní ọjọ́ Ìṣẹ́gun tó ń ṣe ọjọ́ Tuesday kí gbogbo ogun èṣù kó lè wó palẹ̀.
Àmín, àmín Jésù. Ẹ ṣé mà, ẹ ṣé.
Ẹ ṣé gan mọ́mì,
ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé gan. Ẹ ṣé.
Ẹ láti gbà mo ti pè é, gbàgbà táwọn màmá ti dé ni mo ti pè é. Aláboyún tó wà nílé àánú yẹn tí wọ́n gbé aláàrùn ta gbàdúrà fún, bá mi wò pé ó yẹ kó ti rọrùn sùn. Bá mi wò. Kí ìyá ìwé dẹ̀ máa jìnnà sí i.
Ẹ ṣé mà, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run ànífẹ́ yín.
Ọlọ́run àgbà
Àmín, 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 àmín.
Jésù. Àmín Jésù.
Ìjọ má fi mí lẹ́nu àdúrà o. Jọ ẹ ṣáà má fi mí lẹ́nu àdúrà kó tó dijọ́ yẹn.
Ẹ wọ Ọlọ́run ò ní gbàgbé yín.
Mọ́mì, ẹ jọ̀ọ́ ẹ pray fún mi. Bẹ́ẹ̀ ṣé wò mí, mo ti ṣe tán school, iṣẹ́ ló kù báyìí. Iṣẹ́ ló kù.
Ó dẹ̀ bẹ́ẹ̀ ṣe wọlé. Ọlọ́run alágbára, Ọlọ́run
Kábíyèsí.
Ọba tó pọ̀ nípa àti agbára gbọ́ ọmọ rẹ̀.
Kábíyèsí.
Gbàdúrà fọmọ rẹ̀.
Àmín.
Ọmọ ní ìní Olúwa, ọmọ náà sì ní èrè rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí ọfà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni èwe rí. Ṣàánú fọmọ rẹ̀.
Àmín.
Yóò gbé sí ayọ̀.
Àmín.
Yóò rà ànúgbà. Jòrò jìrọ̀ lọ.
Mo róye pé ilé wa á dùn kalẹ̀. Mo róye mélèé sáfẹ́ nìkan.
Ilé wa òkè.
Ó wà òkè.
Ilé wa òkè. Ṣé gbogbo document ẹ̀ pé?
Ah, bẹ́ẹ̀ ni, gbogbo document ló pé. Àṣẹ wá ní document ní ilé báyìí.
Ó pé pẹ̀ ṣá.
Ẹ gbogbo àdúgbò yìí, gbogbo ilé tó wà bí báyìí kò ń ṣe old house, kò tí ì pẹ́ rárá. New house nìkan tó dé ló ní ká wá wò ó ni mo ṣe fẹ́ ta ọ́. Ní normal day gan kò yẹ kí n ta bí báyìí.
Mo láti ilé gan, ṣé ò ní tàfẹ́ lómi ṣá?
Ah, ó depend tẹ́ bá yẹ serious sí.
Mo ti mú rẹ wá. Mo máa fún ẹ ní half payment ní ìsìn.
Half payment?
Yes.
₦40 million.
Yes.
Ìyókù wa gan.
Commitment mi lélẹ́yìí kó lè bá dé lójú pé mo ní interest láti ra léyìí. Tá a bá dé ọ̀dọ̀ lọ́ọ̀yà, màá fún ẹ ní ìyókù.
Ọ̀dà kò burú. Kẹ́yìn náà ba lè mọ̀ pé mi ò ní ta lé fún anybody. Document lè photocopy ẹ̀ àlọ́mọ́ àfẹ́yẹ́ sí kẹ́yìn náà tiẹ̀ dì mú. Tá a bá pàdé lọ́dọ̀ lọ́ọ̀yà, gbogbo original copies àti every other thing tẹ́ bá need, I'm accept it.
No problem.
Ẹ kò fún mi ní few minutes.
No problem. Mi ì fẹ́ ní ìsìlẹ̀. I need to pay for this house.
Ah, photocopy ló wà níbí báyìí. So tá bá ti pàdé lọ́dọ̀ lọ́ọ̀yà àti original document àti any other thing tẹ́ bá need, máa set ẹ̀ lọ́dọ̀ lọ́ọ̀yà.
No problem.
Alright, ẹ ṣé.
See you.
Yeah, ó dàbọ̀. Ó dàbọ̀ sir.
Ó dàbọ̀.
Ṣeun, ó mọ kan, mi ò jẹ́ lówó tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Sórí very soon, àti èmi àti ìyàwó mi, a máa kó kúrò níbí báyìí. So kó there's nothing I will okay. Máa fún ẹ ní pay off, so wọn náà wà lè fi lọ wá nǹkan ṣe fún ẹ. Ṣé ti gbọ́?
Ayé yẹn á dà, kò ní bàjẹ́ fún yín. Gbogbo àníyànjú.
Àmín.
Ọmọ ọdẹ ní bèbí. Ah, ẹ̀gbọ́n mi lélẹ̀. Hello, ẹ̀gbọ́n mi. Sá, báwo ni iṣẹ́ wa? Okay. Ah, ah. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹ̀yìn àtìyàwó yín? Ah! Ah! Hey, ìkà máa lọ́mọbìnrin yìí o, ìkà lọ́mọbìnrin yìí o. Ẹ wo, ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ìjọ ta bá rí ibi báyìí níbí ń wọlé, èní dẹ̀ lè ní díẹ̀ ní abẹ lọ́wọ́ ẹ̀. Èmi àti mọ́mì ń bọ̀ lọ́dọ̀ yín sìn. Tó ti yé yín, ẹ̀yin ẹ má bàa po ẹni tí ẹ má bàa sọ̀rọ̀, ẹ má jẹ́ kó jáde o. Kò sí nǹkan tó bá ń fojú yín rẹ̀ ṣàgbàmọ́ra káfídé. Àṣírí ẹ̀ ti tú already, àṣírí ẹ̀ ti tú, àwa ń bọ̀, a máa fún yín l'update. Àní kẹ́ fọkànbalẹ̀, à ń bọ̀ sẹ́ ẹ̀. Ah ah, mò ń bọ̀. Ah ah, àbólórí burúkú lọmọbìnrin ni. Mọ́mì! Mọ́mì náà dẹ̀ sọ, ọ sọ, mọ́mì o, ó ti ṣẹlẹ̀ o. Ẹ̀gbọ́n mi ti pè o.
Hello bàbá, ibo lẹ wà? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Tẹ bá ti dé gate wa, estate gate wa, ẹ fa àdírẹ́sì yẹn, ẹ fi hàn wọ́n. Mo máa ti sọ fún wọn pé ẹ fẹ́ wọlé. Mo máa ti sọ fún wọn pé èèyàn wá mi bọ̀. Ó yẹ, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ṣẹ gbọ́, ẹ má pẹ́ o. Ẹ má pẹ́, ṣẹ gbọ́. Okay.
Ohun ò fòwúrọ̀ ṣe yóò jẹyọ bó dalẹ̀. Ohun ò fòwúrọ̀ ṣe yóò jẹyọ bó dalẹ̀. Àṣegbé kan ò sí o, àṣegbé kan ò sí o. Ọ̀rọ̀ ìtàn ni yóò dà bó dọ̀la.
Ẹ ǹlẹ́ o. Ẹ ǹlẹ́ o.
Ẹ dákun.
Ẹ dúró.
Ẹ dákun, bó ni?
Ẹ pẹ̀lẹ́ sà.
Dákun ká.
Ẹ rọra.
Ìyàwó onílé ni mo béèrè.
Láti bo?
Ẹ ọ ní kí n yọjú sí i, mo fẹ́ rí i.
Ẹ̀yin ni madam ní pé ó ń bọ̀. Ah, madam bẹ́lẹ̀. Ó ń bẹ́lẹ̀. Ah, ẹ dúró, grandma lóde. Ẹ pẹ̀lẹ́ ma, ẹ káàbọ̀ ma.
Ó jàre. Ṣáàgà wà lé.
Àwọn wà nílé.
Ẹ rà sà. Ẹ jọ tálẹ̀ bèrè.
Ìyàwó onílé ni mo béèrè.
Dọlápọ̀.
Bẹ́ẹ̀.
Ṣé ò sí?
Ẹ̀rọ kò sáburú kó lè bá àdá náà ni o.
Ẹ wọlé nìṣó.
Ẹ má bọ̀.
Ẹ ṣe jà.
Ẹ má bọ̀.
Sí.
Ẹ rọra.
Ẹ káre.
Ẹ pẹ̀lẹ́ ma.
Dọ́lápọ̀, ṣàánú mi, bá mi sọ̀rọ̀, ó mú kí ni.
Máàkì mi, máàkì mi, gbogbo iṣẹ́ ibi tó ṣe, àṣírí ẹ̀ ti tú. Gbogbo ẹyẹ tó wà láyé ẹ̀, èní ló máa pọ̀ tó fi rò kó jẹ́ nǹkan kan, màá jẹ́ kó mọ̀ kó jẹ́ nǹkan kan. Èní làṣírí ẹ̀ máa tú, ó máa gba lẹ́tà ìbànújẹ́ òru eléyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wàá gbà lẹ́ni ìkó ní dọ̀là, ìkó jáde.
Ẹ calm down.
Ẹ má bínú jàre.
Ẹ jẹ́ ká fi eegun òtòlótò kan tó wà nílẹ̀.
Ó dáa.
Sista Dọlápọ̀.
Bàbá Lábọ́sìndé, báwo lẹ ṣe mọ bíbá yìí? Báwo lẹ ṣe mọ lébi? Kí lẹ wá ṣe bí? Kí ni nǹkan tó wá ṣe bí? Dáràn.
Brother Fúnṣọ́, ìdí tó fi débí ẹ máa mọ̀ lẹ́yìn. Ohun tí mo fẹ́ bi yín gangan, òun ni pé Bíbélì sọ nínú ìwé Jeremiah 17 verse 11 wípé bí àparò ṣe máa ń sàbà sórí ẹyin tí ò yìn, bẹ́ẹ̀ náà ni ọlọ́rọ̀ tó ń kọ́rọ̀ jọ tí òun ṣe lódodo ló máa fi sílẹ̀ lágbede méjì ọjọ́ ẹ̀ tí ẹ bá nìyẹn o. Ẹ ṣàlàyé ohun tẹ́ ẹ ti ṣe sẹ́yìn kọjá tí àwọn tó dúró yìí tí wọn mọ̀, ẹ ṣàlàyé fún wa.
Mọ́mì, mọ́mì, àti mix up o. Ẹni tá a torí ẹ̀wà gbogbo ló wà lórí ìkúnlẹ̀. Òun gangan ẹni tó ń ṣe gbogbo tó da gbogbo ẹ̀rú lélẹ̀. Ẹ tún fèsì ẹ̀gbọ́n mi lẹ̀ ń fèsì.
Ẹ wò ó, kò ní lè sọ̀rọ̀, ẹ bá rí tí ń wò bí orí ẹran, kò lè sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀.
Wí tinú ẹ̀.
Òun wá tó yẹ kẹ́ kọjú sí pé kó sọ̀rọ̀, wọ́n ní owí tẹnu ẹ̀. Sọ̀bànújẹ́ tó ti ṣe.
Mọ́mì, ẹ já ṣe sùúrù, ẹ ṣàlàyé ohun tí ẹ ti ṣe.
Fúnṣọ́, kí ni tó ṣẹlẹ̀? Ní tó bá ṣẹlẹ̀, gbogbo tó bá ṣẹlẹ̀, sọ kémi mọ̀, kí n mọ ibi tí mo fẹ́ kú sí, kí n mọ ibi tí mo fẹ́ fò sí.
Ikú kò nípa yín, ṣàlàyé, ṣàlàyé.
Bàbá, Ṣẹ́rí, mo ti ronú sí dáadáa.
Mo ń gbọ́.
Mo ti rò sọ́tún, mo ti rò sósì. Mo ti wá ṣetán báyìí. Ẹ̀yin àgbà náà lẹ máa ń sọ ọ́. Ẹni díẹ̀ ọmọkùnrin ò tó. Mo ti wá ṣetán, mo ti rò ó pé mo ti fẹ́ ṣe. Ẹ̀kọ́ tí mo bá yín sọ, mo fẹ́ ṣe.
Ti fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni bàbá.
O rò ṣọ́ọ̀tún, o sì tún ti rò sósì.
Bẹ́ẹ̀ ni.
Èmi ti mọ́kàn kúrò ń bẹ̀ wípé ńgbà mo ti ṣàlàyé kọ́lá sọ rí pé ńgbà tí mo ṣàlàyé débi ìkan tí mo ní kọ́ lọ rè wá láńbébé mọ́tò tí ọba lámídẹ́ǹtì wá pé orí lápá páànù ńlá ṣiṣẹ́ sí ẹ̀yìn ọ̀lọ́wọ́ bí nǹkan bí ìṣẹ̀kẹ̀rẹ̀ wípé àmọ́ bí mọ́tò ń ṣe lásídẹ́ǹtì ẹ̀ tí gbogbo ẹni tí bẹ́ẹ̀ ń bẹ̀ kú, ikú ásídẹ́ǹtì ni ẹni tó ṣe náà kú tọ́ lọ́ọ̀fẹ́. Èmi ti lérò pé bọ́ba ti délé ọ̀ lọ́ọ̀sì kankan mọ́ ni.
Bàbá, ẹ wo, mo fẹ́ ṣe.
Kódà máa wò owó tó gbé wá fún mi n ò tí ì fọkàn ẹ̀yìn, kódà ọ bẹ́ẹ̀ ẹ̀yìn, àmọ́ tí mo lọ́rọ̀ mọ́ ẹ sọ ti yé ọ dáadáa.
Bàbá, ṣé bí ti pé ìyàwó mi ò ní bímọ?
Ilé wú bẹ́ẹ̀ o.
Bàbá, ìyàwó mi náà ò fẹ́ràn ọmọ lọ títí bẹ́yẹn náà. Ọmọ kan ṣo ló lóun fẹ́ bí. Ẹ dẹ̀ máa sọ pé ọlọ́mọ kan kò kúrò lágàn. Ṣé èèyàn tó fẹ́ bímọ kan tí ò bí rárá náà, same náà ni. So bàbá, pátápátá, a máa adopt ọmọ, a máa nífẹ̀ẹ́ ibi tiwa.
Ọ̀rọ̀ yìí tẹ́ ẹ bá education yìí máa lágbára o, ẹ ì fẹ́ ọmọ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀dà bẹ́ẹ̀ náà, nígbà tó ti sọ wípé báyìí o ti lọ, o ti bọ̀, o sì ti dárò bọ̀ sáfẹ́ lówó ni ẹ wá máa sọ pé èmi fún sọ mo ti ń lówó báyìí.
Bẹ́ẹ̀ ni. Èmi Fúnṣọ́, mo ti ní owó báyìí.
Mo ti lówó bí ìṣẹ̀kẹ̀rẹ̀ bí mo ṣe jókòó yìí.
Mo ti lówó bí ìṣẹ̀kẹ̀rẹ̀ bí mo ṣe jókòó yìí.
Ẹ̀wí ayé ti wí ẹgbẹ̀rún sì ti ń gbà. Sórí ní ìsìn wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ tọ́ bọnú owó tí o gbé wá ni. N ò tí ì fọkàn láti gbà.
Ẹ fọkàn.
O lè dé kọ́ ọlọ́ọ̀ṣẹ́ mọ́.
Tí bá ní mi ò ṣe mọ́ náà, mi ì lè gbà padà lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni bàbá.
Ọwọ́ àdá ó wá ti á kù bí ó kù sí báyìí. Wọ́n wọnú ilé, wọn ó gbé àwọn nǹkan kan fún ọ. Sórí inú rẹ̀, nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èè ra nǹkan ọmọkùnrin rẹ̀, èè báyàwó rẹ̀ láṣepọ̀. Aṣọ funfun pélébé kan tó ń bẹ nínú rẹ̀ tí wọ́n gbé fún ọ ní ìsìn. Ìyá aṣọ funfun lè nu. Ó yẹ kó sọjí tẹ́ ẹ bá ṣeré tán, èè kó gbogbo ẹ̀.
Kò tí ì yé mi sí.
Ọ̀ṣọ́jí ọ̀ṣọ́jí. Ànígbà tẹ́ ẹ bá jọ ṣeré lọ́fùlọ́fù táàtì wọ àtìyàwó rẹ, tẹ́ ẹ bára yín láṣepọ̀, aṣọ lè kó gbogbo tó bá jáde.
Lójú ara kí n.
Kó lójú ara rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tó wá kù bẹ́ẹ̀ ni pé tó bá ti wá mú aṣọ ń bọ̀, ọ wà mú wá fọ́ńtò ìyàwó rẹ̀, ọba mú bọ̀. Torí ó tún níṣẹ́ tá a máa ṣe lórí ìyàn. Torí gbogbo àtọ̀tún àtòsì ní sọwọ́jà fún Ṣàngó ni bí bá ṣe ń ṣiṣẹ́ ọ̀tún, wọ́n mọ̀ tún ṣiṣẹ́ lórí òsì. Torí fọ́ńtò rẹ̀, ẹlẹ́dàá rẹ̀ láti ń pè láàárọ̀ lọ́sàn-án, láà fi síbi àwọn gbarúmọlẹ̀ ni pé kó máa rọ̀jò owó fún ọ. Torí pé torí àwọn ọmọ tí ó bí wọn, owó ni ọmọ jẹ́ fún wọn tiẹ̀. Bí ọba pẹ́ ni àìpẹ́sẹ́ jẹ́ ìwọlé jẹ́ lọ mú wa fún ọ.
Bàbá, nǹkan tí ẹni kì í mú wá àti tẹ́ni kì í fi àtàwòrán Ẹ̀ àti àwòrán ẹ̀ méjèèjì lọ ẹ̀ báyìí tí ìyàwó mi gangan.
Ọba ṣe tán.
Ìyẹn ni mo lò. Àwòrán ẹ̀ nìyẹn.
Ọmọ ló dá báyìí. Ìyàwó rẹ̀ sì ni.
Bẹ́ẹ̀ ni bàbá, ìyàwó mi nìyẹn. Ṣé kò sí sá?
Ẹ kò ṣàbúrú. Mò ń wò pé ìyàwó rẹ̀ handsome, ìwọ náà beauty. Ẹ̀yin méjèèjì jọ pàdé ara yín ni.
Àyà mi ti já ni.
Fúnṣọ́ Fúnṣọ́ beauty, ìyàwó rẹ̀ handsome. Ẹ jọ pàdé ni.
Ẹ ṣé, ẹ ṣé sà. Ẹ ṣé sà, òun ni, òun gangan ni.
Ọmọ ló dùn báyìí. Ọ̀dà. Torí ńgbà tó ti fa Ìjẹ̀ṣà ló ń dì lálì lọ báyìí, ìwọ wá jọ fi álẹ̀. Torí lẹ́ẹ̀tì ṣe lọ, tó o bá ti ń gbọ́ àlò Fúnṣọ́, wọ́n ń pè ọ́ fowó nù. O ti gbọ́ tàn ṣẹ̀kẹ̀rẹ̀ rí.
Ẹ ṣé. Ìtàn ṣẹ̀kẹ̀rẹ̀.
Wọ́n ní ṣèkìṣèkì máa mi owó dé, ọ̀gbọ́ tàn ṣẹ̀kẹ̀rẹ̀ rí.
Mo ti dà pé mo ti gbọ́.
Wọ́n ní gbogbo ara báyìí ní ṣẹ̀kẹ̀rẹ̀ fi ṣajé. Ìwọ ni ẹ ń pè ìwọ nu. Ìwọ gan lọ́yẹ̀ wọ́n mọ̀ pé ṣẹ̀kẹ̀rẹ̀ lásìkò yìí.
Ẹ ṣé sà. Ẹ ṣé, ẹ ṣé.
Torí pé Fúnṣọ́ ní orílẹ̀-èdè tá a wà yìí àti láyìíká rẹ̀, ta ló lówó jù?
Sà. Ní Áfíríkà sí Dangote ló lówó jù.
Ọ̀ọ́yà lówó. Èmi Ọlábọ́sídé mo wí bẹ́ẹ̀ fọwọ́ padà yá lówó níbi tá à ń bá a lọ yìí.
Àyà Dangote
Ṣèbí fọ́ńtò ìyàwó rẹ̀ ló wọ́n yìí.
Ẹ ṣé, ẹ ṣé. Mo fẹ́ yá Dangote lówó.
Ọ̀ọ́yà bó o ti yá.
Mo fẹ́ yá Adeleke gan lówó. Mike Adenuga mo fẹ́ yá lówó.
Ẹ pé o ti pé mo ti ń yá.
Adeleke tó bí Davido.
Kódà àwọn gbogbo ni ó tọ̀ sẹ́nu ọ̀nà ilé rẹ̀ wípé àwọn ń fẹ́ kọ́ wá yá wọn lówó.
Mike Adenuga sà.
Àlọ́ ọ̀yà lówó. Bó o ti ń yá wọn lówó báyìí báyìí.
Ẹ ṣé, ẹ ṣé.
Fúnṣọ́ máa lọ lé.
Ṣé máa lọ?
Ọmọ rọwọ́ mi, èmi ọmọ koná mọ́ eléyìí tí ń bẹ lọ́ọ̀ mi yìí. Láàárọ̀ láàárọ̀ wọn mọ̀ koná mọ́, lọ́sàn lọ́sàn wọn mọ̀ koná mọ́, orí tiẹ̀ ti gbàbọ̀dé nu. Kí wọ́n mọ̀ lówó lọ́n tiẹ̀ ni.
Ẹ ṣé sà.
Káre.
Ẹ mo ti time ni kí n pè é sà.
Pè mí títí iṣẹ́ mi yóò o'clock lọ́la.
7. Ṣé 7 yẹn ò pé jù? Mo rò pé kí n pè yín ní bí 12 lọ́sàn-án ni sà.
Ṣé 12?
12, 12, aago 12.
A nípàdé àwọn aláwo. Àmọ́ síbẹ̀ náà tó o bá pè mí ní 12 lọ́la, wọ́n dọ̀lọ́ wọn ó ṣe àlò. Sọgbọ́n ọ̀kadì tí mo lọlé.
Ẹ ṣé gan sà. Ẹ jẹ́ kí ẹ ṣé bàbá.
Sọgbọ́n ọ̀kadì.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Lẹ́ o, kọ́ pè mí ń ṣe àlò o. Ẹ dákun, ṣé ojú mi ń tì dandan ni àbí òní? Fábùnmi, Fábùnmi. Ẹ wo ìyá wa, ìyá àjọ, ẹ̀mẹ́ tí ìkan à. Òní ni wọ́n fi gilugi ẹ̀gbọ́n tí gbé ọ̀sán. Wọ́n fọ̀ pẹ̀lọpẹ̀ ẹ̀gbọ́n tó pè ọ́ fọ̀ lédè. Wọ́n máa wọ fẹ́lẹ́fẹ́lẹ́ ní ìnà ọjọ́ gba bàtà ẹ̀gbọ́n tí ó bòlú kò sọ rẹ̀ kúdayé. Kí ní tẹ̀ fún tọ́tẹ̀ ń wò lẹ̀ yìí? Ìyá kì í sọmọ 25 rèé sọmọ.
Ó wíkẹ́ndì ju nǹkan mí ni. Tẹ́ ẹ bá ń gbọ́ tata ń sẹ́kọ̀ọ́ òrònà tí dẹ́lẹ́sẹ̀ ń sòbí àwọn ni. Ìyá àjọ, ẹ dákun, ẹ má bínú. Ṣe rí ọ̀rọ̀ tí mò ń fà bọ̀ yìí, kọ́rọ̀ ò lè bá àyànjú ni. Ìsìn lẹ́gbọ̀n tí àdójú àdúrà kọ àtẹ̀ntà mọ̀ jù lóko náà méjèèjì. Ẹ ọmọbìnrin tẹ̀ ń wò yìí, àwọn àgbà bọ̀ wọ́n ní nínú oore lóore wà. Nínú oore tó ṣe ló jèrè rẹ̀ lọ́jọ́ tòní yìí, ìbá ti dẹni àkọlẹ̀ bo.
Kí ni mo ṣe fọ́mọkùnrin yìí gan? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ Fúnṣọ́? Ìwà wo ni mo wù sí tó burú jáì? Tó fi lérò pé ọlẹ̀ inú mi ló fi ṣe nǹkan bàbá. Lémi tó jẹ́ pé ìgbà tí mo ṣe sísí wọn lò mí. Ó wá jẹ́ ọkọ tó gbé mi sílé ló ló mi bàbá. Ah! Bàbá, ẹ jẹ́ kí n lọ pa Fúnṣọ́. Ẹ jẹ́ kó fojú sunkún Fúnṣọ́. Fúnṣọ́ ti pa mí lápá sáyé. Ó ti pa mí sáyé. Kò sí kankan fún mi mọ́ bàbá.
Ó sì ti ọ fẹ́ ó ti tọ́ méke ìbọ̀nù. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Nígbà tó bá lé ọdẹ lé nìsí, ọlọ́ba jà, ọlọ́ba fa wàhálà. Èyí bọ̀ lọ́ọ̀lọ́ ti gbọ́ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀. Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí nìsí, sí táìmù tí wọ́n náà fi máa jẹ́ bí eku. Tó ń gbọ́rọ̀ mi. Nígbà tó mú fọ́tò ẹ̀ wá bí, mo á wò ó, mo fi sí táìmù wojú mi dáadáa, mo á wò pé ara fún òun náà. Nígbà tó rí pé mo tẹjú mọ́ fọ́ńtò dáadáa báyìí, ó ní bàbá, ó ní kí a, mo ní mo rí i pé ìyàwó rẹ̀ á ń ṣàmù ìwọ náà bíútì mi. Ọba rẹ̀ rẹ̀ mú iṣẹ́ mu rẹ̀, mo á wò mo wo bí ìyá ọ̀jẹ̀ lára rẹ̀. Mo á wò pé n ò gbọ́dọ̀ ṣe jù báyìí lọ. Ìwọ náà lọ́wọ́ àjẹ́ pàṣẹ fún inú ilé. Tọrọ ti gbàdá kan lọ, ìdákejì ni mo fi lé lọ́mọ. Ìwọ lọ́wọ́ àjẹ́ pàṣẹ fún owó tó fẹ́ ní nǹkan tí ò fi ní lè gbìn.
Bàbá, ká tiẹ̀ wá ní pé kó lo owó mo jẹ́ pàṣọ. Ìwọ̀nba nǹkan tó ti lò lára mi, ṣé mo lè gbà padà? Tí mi ò bá bímọ láyé, kí ni mo wáyé fún bàbá? Yìí asán ni mo wá. Fúnṣọ́ ti pa mí. Fúnṣọ́ ti pa mí.
Jókòó, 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 ọ̀ọ́nì paṣẹ́. Ìwọ abẹ́ ti gọ́mọ lọ, ọmọ ti sábẹ́nu. Àmọ́ èmi tí wọ́n fi ń dán ọ lójú èmi Ọlábọ́sídé mọ́ fọ́gbáyà, ọgbà ni kò tí ì bàjẹ́. Bẹ́ẹ̀ ni, torí junction kan lè tó nǹkan tó kọ́kọ́ ṣe yìí. Tó bá lè jẹ́ wípé ọlápálá ó di ọwọ́ junction kejì ni. Sórí bó ṣe ń rù lọ́mọ ẹgbẹ́. Bó ṣe ń rù lọ́mọ ẹgbẹ́, ọwà rí báyìí. Olódìrí ọba, olódìrí ọkàn yọkàn kú ni. Ọyìn mo sì fẹ́ kó o kú. Èso wá rí ní ìsìn, ìwọ náà lọ́wọ́ àjẹ́ pàṣẹ fún un. Gbogbo bí ọlà tó fẹ́ níhun, ìwọ lọ́mọ agbégidí náà la rẹ̀. Ọmọ gbégidí náà gbogbo ọ̀nà kọ́nà tó ọ̀nà kọ́nà ṣẹ́ẹ̀dì tọ́là bá ti fẹ́ wọlé fún ọmọ gbégidí náà la èmi ọkọ̀ bí yóò ṣe máa rìnrìn àjò rẹ̀. Má bànújẹ́ mọ́. Tọ́gbà tó ọmọ wípé orí yeye ní mògúntà ìṣẹ̀lọ́pọ̀ bẹ́ẹ̀ mi ò bá rí ọ kí n rí fọ́ńtò rẹ ni wọ́n ti parí iṣẹ́. Àwa jẹ́ pé mo fọwọ́ ara mi ṣe olóore mi mo fi ṣe ń bi. Má wàá sunkún ṣẹnu kẹ́mú bí ìgbà tó ọ̀gbọ́n kankan. Bá ọ̀gbọ́n pín èmi gan òwe pa.
Mo dáràn.
Ẹ wo bàbá, ẹ ṣàṣàánú wa. Àwa tá a mọwọ́ tá a mẹsẹ̀ nu gbogbo kí náà ti ń jẹ́nu ẹ̀ o. Ẹ wo, student ni mí bí mo ṣe wà, mi ò níṣẹ́ torí ọ̀rọ̀ yìí tó. Ẹ̀gbọ́n mi náà dẹ̀ ló dá gbogbo ẹ̀ lẹ̀. Ẹ̀gbọ́n mi ẹ̀ tí ẹ̀ rárá o, rubbish lẹ̀ ṣe ẹ̀ kọ̀ ríyàn bá yín sọ̀rọ̀. Ẹ má wọ ẹgbẹ́ gbójú sọ wájú jàre. Ọ̀tọ̀ kégbé igi ni, kí ló ṣẹlẹ̀? Ìkà.
Ọ̀rọ̀ èso sí mi síbẹ̀ ìwé mímọ́ sọ pé àwọn ènìyàn búburú ti fọhùn wọn lé, wọ́n sì fi ọfà wọn sùn lójú ọ̀sán kí wọ́n lè ta ní òkùnkùn sọlọ́kàn lójú. Dádì, bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lódodo bẹ́ ṣe? Á ṣáà ní bẹ́ ṣe mọ ọmọbìnrin yìí.
Kò ní bàjẹ́ fún yín lórí ìta gan. Ọ̀nà tí mo gbà mọ ọmọbìnrin yìí.
Yes, sir.
Yóò dáa fún ọ.
Àmín.
Yóò yí ọ. Ẹ jókòó, jókòó, jókòó. Ò ní lórúkọ ẹjọ́.
Daddy, school mother mi tí mo máa ń sọ̀rọ̀.
Tó wí nì.
Tó máa ń tọ́jú mi school. Kò sí nǹkan tó kì í ṣe fún mi tán. Ẹ jẹ́ kí n sọ fún wọn.
Sórí yọ sọ̀rọ̀ bí ọba sọ̀rọ̀ nǹkan ọmọ àlè ni. Èmi mọ bọ́ọ̀lù rẹ̀ torí ó ti ròyìn rẹ̀ gan o. Ó ròyìn rẹ̀ gidi gan mi. Ah ah.
Tó sì fi á wò pé ọmọ tó mi ní ẹyẹ tó sú ọwọ́ sanwó sukùú rẹ̀ fún odidi ọdún 2. Òjò níjàkulẹ̀, ọ̀wọ́ náà ò ní níjàkulẹ̀, ọmọ rí ò ní níjàkulẹ̀, yọmọ dá fún ọ o. Sórí bí mo ṣe tinútinú látinú bọ́tọ́ọ̀mù mi mo ti ń ṣe àwọn àdúrà fún ọ. Bí n bá sọ fún ọ ekọ̀dẹ ìbí mi ọ yẹ kí n dúpẹ́ jù báyìí lọ ni. Tí n bá mọ̀ wípé ẹjọ́ ń bọ̀ lónìí, ọ yẹ kí n tì ní wọ́n pa àgùntàn kan lẹ̀. Kó tí kò fi tinú ewúrẹ́ jíyẹ́ ṣé ọmọ jẹ kókò.
Tó bá tú.
Tó tú pẹ̀lú epo pupa.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọ̀dọ̀ àgbà ni ọ́.
Iyọ̀ díẹ̀.
Lẹ́yìn o ti pa kú.
Bẹ́ẹ̀ ni sá.
Èyí ọ̀dà fún ọ.
Àṣẹ.
Mo rí i pé ara rẹ yọ̀ mọ́ èèyàn, aburú ò ní kàn, ayé ò ní fàbúrú kàn.
Àṣẹ.
Ẹ̀yin sórí kẹ́ni lè ṣe nǹkan fún ni, kẹ́ni ó sì lè dè dúpẹ́. Ó dín fáfọ́ ọmọ rẹ̀ jìjì tí fojoojúmọ́ ọjọ́ ayé gbore tí ìfọjọ́ kan dúpẹ́. Nígbà tọ́jà nǹkan ò rí bó ṣe yóò rí mọ́, ìgbòdùn bó ṣe yóò dùn fún mọ́, ọwọ́ amókan kéjì ó gbòkó aláwo lọ. Wọ́n nígbà tí wọ́n náà ń fojoojúmọ́ ọjọ́ ayé gbọrẹ tí ìfọjọ́ kan dún, èmi dúpẹ́ tèmi. Mo dúpẹ́, mo tún dúpẹ́ pé òkun o.
Yes, sir.
Bábù mi, dákun máa tó gírìtì rẹ̀ dáadáa kọ́ dẹ́pẹ́ kì í ní sọ́gbọ́n ó ròyìn ẹ̀ gan o.
Ah, daddy, ọmọ dáadáa.
Lórí bí mo ṣe ń wọ̀ bí ìgbà tí mò ń wo olórí orílẹ̀-èdè wájú mi.
Ah, ṣé lè tó yẹ, daddy? Ó kéré, ẹ fi bá mi ra obì.
Obì èló oṣù láǹtagbẹ́ obì tí wọ́n fi gbogbo eléyìí robì. Ọmọ mọ̀ dànù lórí rú adúrú eléyìí fi robì. Sọ́rí yọba ìyá rẹ̀ wọ́n mọ̀ pé mò ń fún ele ní yọba ìyá kùnbùnkùnbùn ẹnu mọ́dàmọ̀. Sórí fọ́tò rẹ tí n bá yà bí n bá sùn wọ́n mọ̀ gbé gbèrè báyìí, tí n bá tó jí wọ́n tó máa yẹ̀wò báyìí pé ọmọ tó ọmọ olórí ọmọ mi ni. Ó yẹ kí n bá ọya fọ́ńtò tó lọ. Sórí mo ti sọ̀tàn aráàlú ìyá rẹ̀ fún ọ rí, ó ní yàmí tùkàtùkà ọmọ mi lè ṣe graduate kọ yàmí tùkàtùkà sáwọ́ mi hàn ọ̀hàn dáadáa.
Ẹ smile dáadáa.
Ó tún fún un lówó.
Ẹ dẹ̀ ìyàwó yẹn náà.
Káre.
Daddy funny gan.
Bẹ́ẹ̀ ṣe yẹ ó rí nù. Àní náà mi kàn dùn ni. Sórí kò tó kù hàn yìí. Dé mú àwọn ọṣẹ àbùwẹ̀ kan wá, ọmọ ìwẹ̀. Sórí tó bá ti fi ń wẹ̀. Èyí náà sórí fọ́tò tó tún wáyà ẹ̀, wọ́n tún á fi gbẹ́ dí àwọn gbarún mọ́lẹ̀. Láàárọ̀ láàárọ̀ wọ́n mọ̀ ṣúre fún ọ ni. Sọ́rọ́ ṣe tí wọ́n tún á fún ọ, ìyọnu ni. Elédùmarè, ayé ọmọ ìyọnu sí ọ, ò ní ṣubú dànù, ò ní ṣubú dànù, ọjà tó bí ó jèrè rẹ̀ wọnú.
Ẹ ṣé.
Dákun bọ̀.
Daddy ẹ nice gan.
Ó nice gan, ẹ má worry, tó bá ti fún yín lọ́ṣẹ̀, ẹ máa rí, èyí náà máa rí changes.
Wò dáadáa síra wọn.
Daddy, àwọn náà ni.
Ṣọ náà ni.
School mother mi yẹn ni.
Tọ́ ọlọ́ṣẹ́ wọn oṣù kù rẹ̀.
Tó máa ń tọ́jú mi school tí mo introduce yín sí wọn lọ́jọ́ yẹn.
Ẹlẹ́dàá mi o, erí mi o, orí yeye ní màmú ògún o, ta ìṣẹ̀lọ́pọ̀.
Daddy, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀kọ́ ṣàbúrú. Sórí náà lọ́dẹ ti ṣàfihàn ibi ẹran bá ṣí báyìí. Sórí tó bá pé àlọ́ kó ní bàbá rẹ̀ ló fẹ́ rí kó yọjú sí mi ní àyín lọ́la. Mo fẹ́ rí fọ́rọ̀ kan ká fojú rinjú báyìí.
Ẹ bọ̀ daddy, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi ẹ̀kọ́.
Ọ̀rọ̀ òṣèṣọ́ fìtílà fìtíná bá kú. Ìwọ sájẹ́ mi ó ròhùn gangan náà, mo fẹ́ bí léèrè àwọn nǹkan kan ni.
Kí n ṣáà pè wọ́n kán wá bíbá láàárọ̀.
Kó yọjú sí mi, kó o ṣe àlọ́, bàbá mi fẹ́ rí yín o. Ṣọ̀gbọ́n. Bó ṣe jẹ́ nù. Ha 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 eré mi o.
Ẹ kúkú sọ nǹkan tó ṣẹlẹ̀ sí.
Ìwọ ṣáà máa wò mí ràn. Tètè bá ń pè é ọ̀kàrẹ̀.
Fúnṣọ́, Fúnṣọ́, ìkànnì ẹ, ẹni bí ní ẹ, ẹni àìjí ni ẹni àìjí kó àkótó lọ sùn ní ẹ. Ìwọ ṣerú nǹkan tó tó yìí kí ìyàwó ẹ mọ́lẹ̀, ó lọ fi ṣògo owó. Ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà tó ń gorí ẹ̀, ó lè wọ́n sọ lọ fi ṣògo owó. Èrò nípa ẹ̀, ó bẹ̀rù Ọlọ́run. Kí ló fẹ́ kọ́lọ́run ṣe fún ẹ tí ó ṣe fún ẹ? Olówó kò sí ohun tó ní, ebi ò pẹ́, ìyà ò jẹ́, ò yá aṣọ wọ̀, ò tọrọ aṣọ wọ̀, ò tó ò bẹ́gbẹ́gbẹ́, ó tún wá wá owó kówó. Ìyàwó ẹ ló wà kí mọ́lẹ̀ lọ́ fi ṣòwò. Ayé ti bàjẹ́ fún iṣọ́ ti bàyé jẹ́. Yéé!
Mami, àṣìṣe ni.
Àṣìṣe kí ni ẹ yé sọ ẹni ti jàre.
I'm sorry, please. Mami, ṣàánú mi, ẹ jọ̀ọ́. Mami, ẹ jọ̀ọ́, ẹ má bẹ̀ ìyàwó mi, ẹ jọ̀ọ́. Ẹ má bẹ̀ ìyàwó mi, ẹ jọ̀ọ́.
Orí mà dá o. Orí mà dá o. Obìnrin, orí ló gbà kalẹ̀ o. Galatia 6 verse 9 to 10. Ó ní ẹ má ṣe jẹ́ kí agara kó dá wa ní ẹni ní ṣíṣe. Nítorí a máa padà fi ayọ̀ ká bí a kò bá ṣàárẹ̀. Àti wípé ó yẹ ká máa ṣoore fún gbogbo èèyàn, pàápàá àwọn èèyàn tó wà nílé Ọlọ́run. Oore ló gbọ́ ọmọbìnrin yìí. Oore lóore ń wọ́tọ̀ ìka rẹ̀. Ṣùgbọ́n etí burúkú, etí bínú jù, kò yẹ kẹ́ bínú tó yìí. Gbàrà tẹ́ gbọ́ yẹn, ẹ tún tú àṣírí èṣù síta àti gbàmú.
Ìyá àjọ ní junction tẹ̀dé, èmi ni mo ní kọ́mọ̀ sọ. Ẹ kí ní tẹ̀ ń wó yìí, wọ́n ti gé tirẹ̀ lọkọ̀ gbọ́n kankan mọ́. Ọ weekend jù bá ń lọ, ó ti pa ọmọbìnrin lápá ayé. Bẹ́ẹ̀yàn bá sì jùyàn lóko, tá a bá jurú ẹni bẹ́ẹ̀ nídàrọ́, kò tí ì léwọ̀. Ìyà tó fi jẹun tó náà bá fi jẹ́ kọ̀ dáa.
Mo fẹ́ ẹjọ́ bá bẹ̀.
Ẹ ní kí ìyàwó yín dáríjì.
Ẹjọ́ mi ní dá sí, ẹjọ́ bá mi bẹ̀.
Ẹ̀yin náà lẹ máa bẹ̀.
Mo fẹ́ jọ.
Ẹ dìde kẹbẹ̀ wálẹ̀ kẹbẹ̀ ẹ bẹ̀.
Ṣé o lè dá mi padà sí bí mo ṣe wà tẹ́lẹ̀? Gbogbo nǹkan tí mo fi ń jẹ́ obìnrin ló gbà lọ́wọ́ mi. Fúnṣọ́, tí bá tiẹ̀ dáríjì ẹ̀, ṣẹlẹ́dàá mi á dáríjì ẹ̀. Ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ, Fúnṣọ́. Nǹkan tó fi sọ fún mi. Ó ṣé, mo dúpẹ́.
Ẹjọ́ bá mi bẹ̀. Ẹjọ́ bá mi bẹ̀ ẹjọ́. Bàbá yìí ló ṣe wáyé. Bàbá yìí ló ṣe wáyé, bá bẹ̀ ọ́. Ẹ bá bẹ̀ ọ́ yóò ní gbà. Lórí ẹ bá bẹ̀ ọ́. Ẹ bá bẹ̀ ọ́ yóò ní gbà. Ẹ bá bẹ̀ ọ́. Ẹ bá bẹ̀ ọ́. Ẹ bá bẹ̀ ọ́. Ẹ bá bẹ̀ ọ́.
Gbogbo ajá ní ń gbó, ṣùgbọ́n èyí tó bá ń gbó lágbo jù la ó pè ní dìgbòlugi. Ẹ mọ́ fún wa nígbó dídí ṣán. Ohun tó bá ń bẹ níbẹ̀ ni ẹ wí. Ọ̀rọ̀ máa ń bẹ òye. Ọ̀rọ̀ kì í mì níkùn àgbà o. Ẹ̀yin àgbààgbà, ẹ bá wa dá sí o. Wọ́n ní bọ̀rọ̀ bá kan òkè tó kanlẹ̀, ṣèbó níbi kan tá à ń gbé sí. Irú kì í lèyí ó mọ̀ ṣe ni ní kàyéfì o. Bí ìdí pàtàkì kan ò sí, iṣẹ́ tẹ́rí yẹn kì í dédé ṣẹ́. Ẹ má ṣe fún wa ní gbódídí ṣán. Làwọn mi ní bàtà ń ké lótú ìfẹ́. Làwọn mi ní bàtà ń ké. Bó ti rí ni ẹ wí. Bó ti rí ni ẹ sọ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gbèrò. Tan ìmọ́lẹ̀.